Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Gbàdúrà ni ó sọ ní fún mi.
Àmín.
Àti lóní àti lọ́la ọba yá
Ọba yá Rábì o.
Kọ́mọ̀ sí jẹ́ ọjọ́ ẹ̀kún nítorí tànàbì.
Àmín.
Ọjọ́ gbígbàdúrà ni ó sọ ní fún mi.
Àmín.
Èmi mọ tọ́jú ọmọ jẹ́ ń jèrè ọmọ.
Jẹ́ ń jèrè ọmọ o.
Ẹni bá tọ́jú ọmọ lọ́yẹ̀ kò jèrè ẹ̀.
Kò jèrè.
Àtọkùnrin àtobìnrin ọmọ tí mo bí.
Ọmọ tí mo bí.
Àtọmọ tó bùn mi tí mo gbà sọ́dọ̀.
Tí wọ́n mú mi sìn o.
Bọ́ọ̀lọ́mọ.
Bismillahirrahmanirrahim. Wa bihi nasta'inu Rabbi zidni ilma. Wa idh yamkuru bika alladhina kafaru.
Àmín.
Liyuthbituka.
Àmín.
Aw yaqtuluka.
Àmín.
Aw yukhrijuka.
Àmín.
Wa yamkuruna wa yamkuru Allahu wallahu khairul makirin.
Ash-shamsu wal-badru.
Ìwọ náà ọlọ́mọká.
Min ayati qudratihi.
Ọ gbọ́dọ̀ gbàgbé.
Wal-barru wal-bahru faidun min khatayahu. At-tayru shabba'u wal-washu majjadahu. Wal-mawju kabbarahu wal-hutu najahu. والنمل تحت صخور سم قدسه والنهل يأتف حمدا في خلاياه والناس يأسونه جهرا فيسترون والعبد ينسى وربي ليس ينسى. والعبد ينسى وربي ينسى.
ليس
يا ربنا أنت سلامي أتل آيات زمامي عثماننا ذو الفصاحة مفسر للكرام سنو شيخ صرت نورا تضيء كل الأنام مفسر صرت بدرا تخرجنا من ظلام سنو شيخ لا مربي يرب كل اللهام حتى يكون كريما مطيع ربي السلام. سنو شيخ أنت تعود تنقذنا من سهام مفسر أنت محسن للخلق عند الأوام. سنو شيخ أنت بحر في العلم لا في الرقام مفسر أنت شمس رفيعة في المقام شعبتنا بالعلوم قويتنا للأمام سولت كل صعوبة بحكمة والإفهام. أصلنا يا إلهي آيات دون رامي ثم صلاة الدوام للمصطفى بالسلام والتابعين والصالحين الكرام والتابعين الأعزاء والصالحين الكرام. Sanu Sheikhu ti di malẹ̀ kíkú má pa ìyàndá wa Mufasiru ti di malẹ̀ àlàáfíà fún bàbá wa. Inna a'tayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر
إن شانئك هو الأبتر.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
آمين.
اللهم صل على سيدنا محمد.
آمين.
وعلى آله وصحابه وسلم.
آمين.
الحمد لله رب العالمين.
آمين.
الرحمن الرحيم مالك يوم الدين.
آمين.
Mo kí bàbá wa ọlọ́láwọ́ balùwẹ̀ lọ́rin àtàgbègbè ẹ̀.
Ṣéwù ṣéwù ṣéwù. Wallahu ya'simuka minan nas la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
آمين.
Ọlọ́run járe wọn pẹ́.
Àmín.
Bàbá ìmọ̀mọ́ àgbà, bàbá ìmọ̀mọ́ lé, bàbá ìmọ̀mọ́ gàmbàrí, bàbá wa nídìí àpẹ́, bàbá mọ́gàjí ààrẹ àkíwọn, bàbá balógun àgbà àkíwọn, bàbá balógun gàmbàrí, bàbá balógun alánàmú, bàbá balógun fúlàní, bàbá balógun ajíkòbí, bàbá àṣàlẹ̀, bàbá wa àgbà mọ́gàjí ngèrí akíwọn fá àwọn akíwọn kádàmú àgbà fún gbogbo Kwara State, bàbá dàmbọ̀rọ̀ náà.
Allahu hayatahu.
Ọlọ́run járe gbogbo wọn pẹ́.
Àmín.
Bàbá alájí àgbà tòní, bàbá alágége tòní, bàbá alágbàjì tòní, àgbárígidọ́mọ tòní, kárùgbà àwọn tòní tòní tí mẹ́lá yẹn àgbàlagbà gbogbo wọn náà la kí. Àwọn adarí kíkì yẹn wá síbi ìjókòó ta wà yìí, ìjókòó àwọn oníbàbà láwọn tí ń tún orí ẹ̀dá sí i.
Allahu akbar.
Tí wọ́n ta bá pé orí lọ́lẹ̀ Yorùbá, ẹlẹ́dàá ní ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọba dẹ́dà ń bẹ, ọba tí ń dá ẹ̀dá náà lọ́lọ́hun.
Náà lọ́lọ́hun.
Àmọ́ kí lọ́lọ́hun fi sọ ọlọ́hun fún wa lára wa tó ní kó máa jẹ́ ọlọ́hun fún wa lára wa, èrí ni.
Allahu akbar.
Abọ́lájí Gòbírí, tẹ̀yàn bá gé lápá yóò sáyé.
Èyí ó sì máa sáyé, yóò máa lọ, yóò máa bọ̀.
Tẹ̀yàn bá gé lẹ́sẹ̀ yóò sáyé.
Yóò sáyé bàbá.
Àmọ́ ń ju èrí bá ti kú lọ́rùn.
Kọ́dà bẹ́ẹ̀ yẹn bá fi pidán.
Ẹ ṣe pé ntọ̀hún lọ yányán nù.
Yányán.
So ntí ò gbọ́dọ̀ kú lára náà lè rí. So náà fi ń pè ní ẹlẹ́dàá.
Allah.
Mo wá bẹ̀ láti rí àwọn ńláńlá tá a pè, àwọn onílọrin ọ̀fìn Ìlọrin.
Àwọn nílùú ọ̀fìn ìlú.
Bàbá wa ìyá wa Balógun wa ń jókòó.
Bẹ́ẹ̀ni.
Ìyá wa Aláyà wọ́n wà ń jókòó.
Wọ́n wà ń jókòó.
Ó fi kárí gbogbo ẹ̀yin ìyá wa yòókù náà látọ̀dọ̀ àwọn ìyá tí mo dákọ̀ yìí.
Débi tó ní gbogbo ẹ̀yin ìyá.
Tẹ́ ẹ wá fi jókòó yín dùn àwọn ọmọ ọlọ́mọ nú.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún dákọ̀ ìyá kan nísìnyí.
Rárá, àwọn ìyá. A ti kó pọ̀.
Gbogbo ẹ̀yin ìyá látọ̀ ìyá dáadáa sí gbogbo yín. Tẹ́ ẹ wá fi ra yín dùn àwọn ọmọ ọlọ́mọ nú báyìí, abẹ́ Ọlọ́run fún yín o. Ọlọ́run gbogbo jẹ́ táwọn ọmọ tí náà bá pè tí ayò ètè ìdùnnú.
Àmín.
Ọlọ́run mọ́sàbá dó tí wọ́n bẹ́ẹ̀ ti fẹ́.
Àmín.
Ọlọ́run jẹ́ àwọn ọmọ yín orí bẹ́ẹ̀ ti ń fẹ́ kó fún wa dùn yín nú jálẹ̀. Ànábì Muhammad ló sọ bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ó ní gbogbo ẹni tí ì bá ṣàánú yẹn pọ́lọ́mù ní ṣàánú ẹ̀. Ẹ̀yin ti ṣàánú àwọn ọmọ ọlọ́mọ lẹ́fẹ̀ wá kí èyí ṣe délé ìgbàsẹ́ fúnra báyìí, lẹ́fẹ̀ wá jòkó tù wọ́n báyìí, abẹ́lẹ́ òun fún yín o. Gbogbo àwọn ọmọ tí náà ọlọ́mọ ṣàfihàn wọn dùn yín nú jálẹ̀.
Àmín.
Ọlọ́run afa lọ́dọ̀ lọ́hùn. Àfi tí yín kí gbogbo àwọn bàbá bàbá tẹ pè tí ń bẹ ń jòkó yìí, àfi bẹ́ẹ̀ lọ́hùn láti rí àwọn pírẹsidẹ́ǹtì wa ní òǹbàbà tí wọ́n sọ̀kalẹ̀, àwọn pírẹsidẹ́ǹtì wa tí wọ́n sọ̀kalẹ̀, tó gba àwọn ẹ̀sẹ́kẹ́tìfù, second vice president ni o, secretary ni o, treasurer ni o, tí wọ́n sọ̀kalẹ̀, but tí wọ́n fi wọ́n lẹ̀, wọ́n sì ń bẹnu ẹgbẹ́ náà látara kẹgbẹ́ náà ní bàjẹ́. Ìsọ̀kalẹ̀ yín orí tí ń bẹ lọ́wọ́ yín má jẹ́ ó bàjẹ́ o.
Àmín.
Ìsọ̀kalẹ̀ yín èyí tẹ̀tún béèrè lórí ọlọ́mọsàfilẹ̀ yín lọ́wọ́.
Àmín.
Ọlọ́run Muhammad.
Àmín.
Àwa kí òpómúléró, alága òun ní bábà ní ibi tá a lọ ń jò ní tó yẹ pé wáàsí rẹ̀ gẹ́ wà lórí nẹ́ẹ̀tì dìísìn, ó wà lórí YouTube tó ń pè ní Atóríṣe. Ó wá di president lónìí, àbí? Gbà tí a ṣe programu rẹ̀ ń jò ní alága branch kan ní ń jẹ́, àmọ́ lónìí ó di president fáwọn bábà.
Ọlọ́run tí máa ń sọ láàrẹ̀ náà nù.
Láti ọ̀dọ̀ tiẹ̀ president tòní.
Bẹ́ẹ̀ni.
Kárí gbogbo àwọn executive rẹ̀ yányán tẹ̀ ń jẹ́ tòní. Táwọn tàná ti rí i ṣe tí wọ́n sì sọ̀kalẹ̀ dáadáa, ọlọ́mọṣàbáyé náà ṣe tìǹ náà.
Tẹ́jọ́ ń darí ẹ̀. Àmín.
Àmín.
Ọlọ́njẹ́ inú orí iṣẹ́ ọlọ́ba yín ṣe é.
Àmín.
Kọ́wájẹ́ iná láṣeyọrí.
Àmín.
Kẹwàá lásọ̀kalẹ̀ dáadáa.
Àmín.
Ọlá nàbí sallallahu alayhi wa Wala amina.
Sallallahu alayhi wa sallam. Àmín.
La hawla wala quwwata
illa billahi al-aliyyil azim.
Lẹ́yìn náà mo wá kí gbogbo ọmọ ẹgbẹ́ bábà látòrí àwọn tó pè wá níyì. Ọ̀fọ̀ wá dọ́dọ̀ àwọn bíráǹtì wo ló pè wá? Akódúdú zone, àbí? Gbogbo yẹn ẹ̀yin Akódúdú zone ẹ̀ nẹ̀rú sókè kiri. Akódúdú zone alága yín kọ́, alága wọn dà, alága nìyẹn, alága Akódúdú zone. Ọ̀fọ̀ káàdì gbogbo yẹn executive yányá látòkè délẹ̀. Ọlọ́run kó dákun, alibarika ti wọ tàwọn tẹ̀ ń bá ṣe tí ń náà dé báyìí, jẹ́ alibarika náà wọ́n ti ń ṣe jọba yìí lọ. Má jẹ́ ara padà sí ibú láíláí.
Àmín.
Má bà yìí jẹ́ o, má sì bà ní ara yìí jẹ́.
Àmín.
Jẹ́ alibarika ọmọ bá gbogbo yìí sí ni.
Àmín.
La hawla wala quwwata illa billah.
Al-aliyyil azim.
Ẹ jókòó lẹ̀. Wọ́n wá kí gbogbo àwọn bábà tí kálukú wá láti ibi tẹ̀ tí wà ń lọ́tọ̀ọ̀tọ̀ láti national headquarters lórí branch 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 kọ̀ọ̀kan tó wà ń bí gbogbo yẹn bí kálukú nídìí Ọlọ́run sí ọlọ́mọsàdá yìí lóhùn síbẹ̀.
Àmín.
Mo wá darí wá sọ́dọ̀ ìmáàmù wa ní Alápàtà, ìmáàmù Alápàtà kọ́ra mọ́ bá wọn ń jòkó ni. Wọ́n rò pé ìmáàmù yìí ti dé láti bí aago 10 ni. Ọlọ́run ní jẹ́ máa padà sí ibú láíláí, àríyá àtọ́lọ́run sì ní bàjẹ́. Mo fi tẹ̀yìn ìmáàmù wa ibẹ̀ lọ́hùn gbogbo ẹ̀yà fà tí mo bá ń jòkó àwọn ìmáàmù àdúgbò yìí ní Ọlọ́run ní jẹ́ máa padà sí ibú, àríyá àtọ́lọ́run ní bàjẹ́. La hawla wala quwwata illa billah.
Billahi al-aliyyil azim.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuhu.
Àwọn afa tó kọ́ wa lal Qur'an.
Àwọn náà lọ̀rọ̀ kan bàbá.
Àwọn bàbá tó kọ́ ní ilé mi.
Tí wọ́n sọ wá díẹ̀ lọ pé wá kọ́ wá sọ̀rọ̀.
Àwọn afa tó yẹ ọkùnrin àgbẹ̀kọ̀ ayé.
Wọ́n ní kọ́lọ́hún gbàgbé lórí kádàrá.
Wọ́n jẹ́ àwọn pàtí kó náà mi pè.
Àmọ́ ń tọ́ ọkọ ní ẹ lórí.
Wọ́n fi wá sànni lè pè wọn lọ́fẹ́ kọ́ wá sọ̀rọ̀.
Wàhálà àti àjọ yọrí lórí wọn.
Kí n tó lọ́dọ̀ àwọn afa yányán.
Ká tó lọ bẹ̀.
Abọ́lájí Gòbìrì Àjànàsí àgbà. Wọn àti afa wa Ọládìméjì.
Ààrẹ.
Ààrẹ ọlọ́nkọ́ kára kún àlùbáríkà yìí sí.
Àmín.
Gbogbo bẹ́ẹ̀ náà ti ń ṣe ẹ̀rí sí rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run torí pé báyìí náà kẹ́yìn náà wà lánàá ẹ ti jù bẹ́ẹ̀ lọ lónìí báyìí kẹ́ sì wà lọ́la ẹ̀ ní wálẹ̀ sí ẹ̀ tó ga.
Àmín.
Ọlá fà mí lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Ọlá pé tálàjì àgbà fi kó láyé ẹsẹ̀ wọ́n rí bẹ́ẹ̀ lọ́wọ́ bá ń gbàdúrà yín sí jù.
Àmín.
La hawla
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Ayé tó dojúrú ẹjọ́ ayé kọ́.
Ìṣẹ́jọ́
ayé o.
Kúránì ló pàṣẹ tẹ́dá ò gbà.
Tẹ́dá ò gbà.
Ó di ìta bá tẹ̀lé ká tó lè sinmi.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbìnìgbìnì ká gbìyàn sójú ọ̀nà Muhammadu ọ̀rọ̀ wọn lọ́rùn ju ká gbìn sùn gẹ́gẹ́ lọ.
Ọlọ́run bá fún mi lẹ́gbẹ̀rún ahọ́n.
Àgàgà kó fún mi lẹ́gbẹ̀rún ọ̀kan apálẹ̀ àfà mi ni wọ́n ti máa ṣe.
Àwọn àfáà wa ò ní rábùrú.
Ẹlẹ́àfà wa ò ní jìyà wa náà tí wọ́n kọ́ ká máa máa nira.
Ọlọ́run má ṣe wá gẹ́gẹ́ bí ẹyẹ.
Torí pé ẹyẹ ò lẹ́san tí ó san ìyá rẹ̀ kó dàgbà kó fò lọ sóhun lẹ́san ẹyẹ.
Ewúrẹ́ jẹun tán.
Àṣẹ̀nù mírí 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 àṣẹ̀nù mírí bádìí ẹ̀jẹ̀ ọ̀tá àfẹ́dùnú lẹ̀ kọ́ Ọlọ́run máa ṣe wá lálá ìmúre.
Ọlọ́run má ṣe wá gẹ́gẹ́ bí ẹyẹ.
Torí pé ẹyẹ ò lẹ́san tí ó san ìyá rẹ̀ kó dàgbà kó fò lọ Òun lẹ̀san ẹyẹ.
Léwu rẹ̀ já wọlé
ṣe bẹ́ẹ̀rẹ̀ kò ní bágùntàn já wọlé kólé. Bọ́mọ níyàn já wọlé wọn lọ́kọ̀ bí ẹran.
Ọlọ́run ló ṣe wọ́n
ní gbinigbini kágbìyàn sójú ọ̀nà Muhammadu ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìn ṣùgbẹ́gẹ́ lọ.
Ẹni bá sọ wípé tí kéwú ti jẹ́.
Ó jogun òpònú lára bàbá àbí lára màmá tó bí ẹ̀ ṣàyè.
Kéwùlà ní ẹ̀kẹ́
Ilẹ̀ mú wàbú àní ẹ̀ kàwé níwọ̀n ẹ̀ sọ. Agbọ́ pẹ́ ti kàwé àmọ́ kò ṣiṣẹ́.
Kéwùlà ní ẹ̀kẹ́
Ilẹ̀ mú wàbú àní ẹ̀ kàwé níwọ̀n lọ́ba.
Ẹ̀sọ́ dìjà
Ẹgbẹ̀rún alákọ̀wé kó tó bàtà wa.
Kàmálì ṣe
rere nílé ayé.
Ádámà ṣe
rere nílé ayé.
Àbúwàjí ṣe
rere nílé ayé.
Bàbá Sọ̀rọ̀ ṣe
rere nílé ayé.
Mímọ́sà ṣe
rere nílé ayé.
Àgbáyé ṣe
rere nílé ayé.
Kéwúyẹ̀mí ṣe
Rere nílé ayé.
Àlọ́ tí ìlọ́tàn àbọ̀ ti bọ̀.
Gbogbo ẹ̀ ló sì yọ lára àwọn Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìsù gbẹ̀gẹ̀ lọ.
Kúlù wà láwọn nìkan àwọn àfáà ni wọ́n ní ọtún kẹ́ ọ̀tún gẹ̀ ọ̀tún yọ́nú Ọlọ́run, àánú Ọlọ́run, àforíjìn Ọlọ́run, ìfàyàbalẹ̀ Ọlọ́run. Ẹ̀yin àfáà ẹ fọkànbalẹ̀ kẹsùn dùnú ìmọ̀ Ọlọ́run ó dó tiẹ̀ yín ò ní bàjẹ́.
Masha Allah.
Ọlọ́run bá fi kún fáwọn àfáà.
Àmín.
Bẹ́ẹ̀ abákẹ́ tó bá dá tiẹ̀ ní sì ní bàjẹ́ wájú Ọlọ́run. Bismillahir Rahmanir Rahim.
Kul
Kul huwa Allahu ahad. Allahu samad. Ẹ jókòó yín.
Lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad.
Àmín.
Àmín.
Àmín. Ọlọ́run má ṣàjà sọ dáadáa.
Àmín.
Ọlọ́run kò sí á pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Má jà ṣubú Ọlọ́run.
Àmín.
Ẹlẹ́dàá mi.
Àkọlé wá sí wa ní lọ́sàn yìí.
Ẹlẹ́dàá mi.
Kí ló ṣe?
Méjì náà lè rí wa láyé.
Méjì Lè rí tó wà láyé.
náà lè rí. Bẹ́ẹ̀ni.
Ẹ dákun ẹ jẹ́ á ṣàlàyé méjèèjì ká máa lọ lé.
Kò sí ìtọ́ ọmọ nínú méjèèjì.
Ewa àtẹ̀wó.
Eré tí ń gbé yàn àti eré tí ń takò yàn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Erí tí ń gbé yàn àti tí ń takò yàn. Erí tí jẹ́yàn oríire àti tí jogún ìyà fún ni.
Kàkẹ́ ànábì.
Èmi ń tẹ̀lé yín àrùn sọ́lọ́wọ́n báyìí.
Ẹni tẹ́lẹ̀ rẹ̀ bá ń gbé kọ́ fọwọ́ kẹ́kọ́ ní alhamdulilah.
Alhamdulillah.
Allahu akbar. Ah. So ààrẹ nìkan tí ò fọwọ́ kiri.
Kò sí.
Allah akbar.
Alhamdulilah.
Alhamdulillah. Alhamdulillah.
Ẹ rí i pé ní tí ò lè fọwọ́ kiri rí jẹ́ ń takò nù.
Eré tí ẹ takò nù bàbá.
Alhamdulillah.
Bẹ́ẹ̀ni rẹ̀ bá ń gbé ọ sọ pé alhamdulilah.
Alhamdulillah.
Ọba tó fún wa lérí.
Ọba tó fún wa lérí.
Ọmọ sẹ́ńtẹ́rì kálukú ó sì fún un.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Ìwọ ságbérí máa lọ. Èmi mọ ọmọ irúṣẹ́ tí ó ṣe fún ọ.
Wow.
Yóò pè ọ́ síjọ ni àbí ọ̀yọ́ ọlẹ́gbẹ́.
Kai.
Afa àtọ̀gà.
Sáà máa gbérí lọ ní tiẹ̀.
Akramakum al-karim.
Àrọ́rá sùn lera Yéṣu.
Baálé ilé ní gerí.
Yes.
Àwọn ẹlẹ́dàá mi tí mo wí yìí.
Ee.
Èrí.
Èrí.
Nínú àwọn kìlọ̀.
Akramakumullah.
Wọ́n ní bí a bá bímọ tí ọmọ náà bá dàgbà bọ̀.
Tọmọ ní bá ń dàgbà bọ̀ tí ń yọ ọrùn bọ̀ díẹ̀díẹ̀.
Tí ó bá ti pé ọmọ 25 years.
Naam.
Ká má sọ ń kò lérí.
Ẹ má gbà ní kó. Ọ̀rẹ́ lomi ìyá wa ń gbà yẹn ń kó pín yọ sọ ni.
Ká.
Bí ìgbà tí ó fọ́ kóló.
Torí pé èrí lásán là ń gbé bọ̀ lọ́hùn.
Bẹ́ẹ̀ ni bàbá.
Akramakum.
Empty empty.
Wọ́n sì kó ọpọlọ síbẹ̀ àmọ́ kò sí làákàyè bẹ́ẹ̀.
La ilaha illallah. Ságbérí ọmọ lọ làákàyè ó dé bọ̀ bọ́ọ̀bà rí díẹ̀.
Torí pé nínú tá a máa gbé bọ̀ wáyé.
Naam.
Àwọn kankan bẹ tá a gbé wá tọ́ka àwọn kankan lẹ́yìn.
Ẹ dákun bàbá bíi ti kí ni.
Ayakumullah.
Ẹ já sọ.
Àwa síbí láyé.
Naam.
Àgbé ìrí wa.
Eri empty lásán.
Ó sì lọ́pọlọ.
Ọpọlọ wà ń bẹ.
Àmọ́ kò sí làákàyè bẹ́ẹ̀.
Allah
Akramakum al-karim.
Ọmọ bá dé pẹ̀lú làákàyè, tá a bá bí ọmọ kan pẹ̀lú làákàyè tó pé làákàyè la bá fi bí ẹ̀ ní pè lọ́mọ.
Ẹ ní pè lọ́mọ, àwọn ti dàgbà náà nù. Ọmọ báwo.
Ayakum.
Torí pé ìgbà tán bí Ànábì Ìsá alayhi salatu
Alayhi salatu
Alayhi salatu wassalam.
Ọlọ́run ọ̀fẹ́ kún pè lọ́mọ lè bọ̀ ńlá káyì, ó tún wá bọ̀ lọ́rọ̀ sọ níjọ́ náà.
Òun gbé làákà ìwáyé ńjọ́ àbí náà lọ sọ̀rọ̀.
Kai.
Nígbà tí wọ́n ń pè ya rẹ̀ ló ń sì ná.
Bẹ́ẹ̀ni, ó wá jẹ́rìí ìyẹ́.
Díẹ̀díẹ̀.
Wẹ́rẹ́wẹ́rẹ́.
Làákàyè ó sì máa dé.
Ń sun síbẹ̀.
Ẹlẹ́kejì inú tá a gbé wá, a gbé ojú àlàáyínú.
Ojú méjèèjì ọba wa wáyé.
A gbé wá.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ń jẹ́ tá a bí ọmọ kọ́ ní òrì náà, ó lè làálẹ̀.
Ìjọ náà kọ́, ìjọ náà kọ́.
Ó lè làálẹ̀. Bákíyà albasọ̀rọ̀.
Ayakumullah.
Àṣẹ máa rí lọ́sẹ̀sẹ̀ dé ni.
Ètí jẹ́ kójú ó sẹ́ẹ̀rì náà yọ ẹsẹ̀ wá ni.
Masha Allah.
Allahu akbar.
Ọbẹ̀ ọmọ pẹ̀lú etí.
Ó ké tí méjèèjì wá.
Alọ́túnẹ́yì.
Etí méjèèjì.
Bákíyà asámẹ̀rù.
Àṣẹ máa gbọ́ràn ṣẹ̀ṣẹ̀ dé ni.
Ayakumullah.
Njọ́ tá a bí ọmọ kọ́ ní ọmọ gbọ́rọ̀.
Ìjọ náà kọ́, wọ́n ṣẹ̀ fi ránṣẹ́ ni.
Àṣẹ máa gbọ́rọ̀ bọ́bá jọmọ tó gbọ́rọ̀ láyé.
Bọ́bá jọmọ tí ọgbọ́n tà ní máa tí lábàá kó tó gbọ́.
Tí ò ní jẹ́ odi adití.
Ẹ tá ní máa fọwọ́ ṣàpèjúwe fún.
Ntí ọ̀jẹ̀ ké tí ó ṣe é gbọ́ ọlọ́wọ́ sẹ̀ fẹ́rẹ́ ṣiṣẹ́ wọn níbi pẹ̀lú ẹ̀.
La ilaha illallah.
Allah.
Ọlọ́wọ́n jẹ́ mi yóò gùn sí.
Àmín àmín.
Àbí ọmọ sáyé bíi fámi.
Ọmọ ẹnu wa gbogbo àná mẹ́nu wa bẹ́ẹ̀ ni.
Ọmọ ẹnu wa ni. Àmọ́ àánú tí kù tí ó jẹ́ kẹ́ ọ̀rọ̀ ó ṣe é sọ fọ́mọ náà bọ́bá jọmọ tó sọ̀rọ̀ láyé.
A ṣẹ̀ fi ránṣẹ́ ni.
Ọlọ́run sẹ̀ fẹ́rẹ́ ṣe.
Masha Allah.
Bọ́bá jọmọ tí ó sọ̀rọ̀.
Wọ́n bí ọmọ bèrèjì lẹ́yìn.
Ọmẹsẹ̀ méjèèjì wá.
Pẹ̀lú ẹsẹ̀ méjèèjì. Àmọ́ àlìmọ́síyù.
Àṣẹ máa rìn.
Àṣẹ tí ó jẹ́ kẹsẹ̀ ni ó ṣe é rìn bọ́bá jọmọ tó wà rìn láyé.
Tí wọn ò ní máa kọ́nu wí báyìí rò.
Ẹsẹ̀ wà ní.
Allahu akubaru.
Wọ́n bí ma bẹ̀yẹ̀dẹ́yìn.
Pẹ̀lú ọwọ́ méjèèjì.
Bákíyà alibatshu ọmọ òun mọ́wọ́ wá àmọ́ sí yóò rí gbé nǹkan sí yóò lè mú nǹkan.
Bóòlù àti lò ó.
Àṣẹ máa lọ òun ṣé é gbé nǹkan ṣé é gbà nǹkan mú yẹsẹ̀ wà ní.
Yọ ṣẹ̀ṣẹ̀ wá ní bọ́bá jẹ́ni tí ó lè mú nǹkan láyé.
Allah. Allahu akbar.
Àìṣe tẹlomi bí ó ti dàálẹ̀ náà ni.
Yé ọmọ sí o.
Kò kú ba.
Eya.
Táǹgbà tó mọ bá wà di pé máa ń bẹ láyé kéwòn ní kẹlẹ́ ni ìwé ni lẹ́sìn ni Iṣẹ́ ni ń kọ́ ni.
Lẹ́sìn ni o. Ńkọ́sẹ́ ni o.
A gbọ́dọ̀ gbà ní.
Ẹ má tẹ̀ ń kó.
Torí pé làákàyè ṣẹ̀ṣẹ̀ ń sún bọ̀.
Ń ṣẹ̀ṣẹ̀ ń sún bọ̀ wá ni. Ẹ má dà lérí irú, má dà mọ́tà sí ẹ̀rú.
Wọ́n bá sì gba ọmọ lẹ́kọ̀ọ́ tó bá ṣe déédéé ibi tí làákàyè ó sọ̀kalẹ̀ sí tí bẹ́ẹ̀ bá tẹ̀ nínú àbọ̀ sán àbọ̀ ṣèkì lógìgì nínú njọ tẹ gbàǹkó nǹkan kan lè mọ nǹkan kan lè mọ sí.
Nínú. Nínú. Nǹkan kan lè má ṣe ń jọ́ náà. Ẹ nira pẹ̀rẹ̀.
Ó lè jọdún 11 sígbà náà, ó lè jọdún 19 sígbà náà, ó lè jọdún 21 sígbà náà ọmọ ọlọ́pàá àrùn mẹ́ta.
Sígbà náà. Sígbà náà. Yọ ya wèrè.
Bẹ́ẹ̀ni.
Yọ ya wèrè. Ní haku gangan wèrè gangan.
Ìyá tí máa kan máa ń kó ti wá lè gbà pé bóun lòun sọmọ wọn ní kò ń jọ kiri àná.
Yọ wàá kórogún òun ní ń ṣeun.
Tọ́ bá dídí gbà tí làákà iṣẹ́ fẹ́ wọ agbárí ọmọ òun.
Yọ máa sunkún páyé ń ṣeun.
Ìrántí mọ́ ó kọ ẹlòmíì náà máa mú káàkiri.
Wọ́n máa mú kọ ìyálé wọn káàkiri.
Ọmọ sí o.
Wọn ló ń lọ́dọ̀ àlẹ́ ríru.
Afa yìí.
Ayakumullah.
Má fọ má wà nínú àwọn tí wọ́n fọ gbá ẹlẹ́dàá rẹ̀ pé irú èrí wo ló mú wá yìí.
Má bílẹ̀mù ẹlẹ́dàá ẹ̀ pé bo ni wọ́n ti yan tiẹ̀.
Ẹlẹ́dàá mi. Eré tèmi ń gbè mí o.
Eré mi ń gbè mí o. Eré mi ń gbè mí o. Ń gbè mí bó ti mọ yìí o.
A'udhu billahi minash shaitani
Ọlọ́run jẹ́ mi yóò kù sísà.
Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Right.
وبه نستعين رب زدني علما.
Kàkí àyà kan sáà má àyà kan wá má àyà kan wá mú wá.
ما أصابك من حسنة فمن الله.
Wá mi wá.
من عمل صالحا فلنفسه.
Alájà àgbà ló ní máa kí bọ̀.
ومن أساء فعليها.
Ogun abáyà wọn láyé ni.
وما ربك بظلام للعبيد.
Ìmáàmù alápàtà yìí òun tó sínú èmi díẹ̀. Afa Bọ́lájí, ìmáàmù alápàtà yìí ó sínú èmi àti ẹ. Ńgbà tá à ń bẹ lé kéwú, ọ̀dọ̀ wọn là á ti máa gba kéwú èmi àti ẹ.
Allahu Akbar.
Àwọn ń jọ àjọba àmọ́ àyẹ̀ náà bá yà yín láyé ni. Àjọba lẹ́nu alájí àgbà ni mani àmìlà sọ́ọ̀lẹ̀ ha.
من عمل صالحا فلنفسه ومن أساء فعليها وما ربك بظلام للعبيد.
Ha. All right. Ẹ dákun kálukú dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú eré tọ́lọ́ mú.
Alhamdulillah.
Alhamdulillah.
Alhamdulillah. Afa yìí
Baba.
Ọlọ́run ọ̀bọ̀n alérí tí máa tako ẹ̀dá.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó rẹ̀ bá ń tako, ẹ máa fa àwọn àpẹẹrẹ méje ẹ fi mọ̀.
Ẹ dákun ẹjá ka méjèèjì ọ̀hún. Ẹni eré ẹ̀ bá takò.
Àpẹẹrẹ méje
Àpẹẹrẹ méjì ọ̀sọ́ lára ẹ̀. Tẹ́ fi mọ̀ pé eré eléyìí takò.
lẹ́fọ̀n ká lágbájá ẹlẹ́dàá rẹ̀ ń tako.
Ẹlẹ́dàá rẹ̀ takò. Kí ni méjèèjì ọ̀hún?
Ọ̀ọ̀ afa yìí kọ́ra ẹ̀ tàn lè kéwú, kó lè jẹ́ àfa.
Bàbá. Ó lè kàwé. Ó lè kọ́ṣẹ́. Ó lè lówó lọ́wọ́.
Bẹ́ẹ̀ bá ti rí nǹkan méje yìí ní sàkáání rẹ̀, ẹlẹ́dàá rẹ̀ ò gbé, ọ̀tàkù ni.
Lára rẹ̀. Ẹ ti mọ̀ pé ẹlẹ́dàá ẹ̀ takò. Káì. Ooo dákun máa gbọ́.
من عمل صالحا فلنفسه.
Kàkẹ́ ànábì bẹ́ẹ̀ bá lè bínú tányányá tí èbínú sẹ́kù, ẹlẹ́dàá ní takò.
Àrẹ̀sọ́lá wọn bá yín. Tí èbínú sẹ́kù. Ẹlẹ́dàá takò nù bí wọ́n ti ń bẹ̀ bí gbà wọ́n bupo sí náà ni.
Kai.
Àfa yìí inú téèyàn bí lọ́dún kan tí ò tán.
Bàbá. Tí ọ̀tán.
Kai.
Ó bí lọ́dún 2 kọ̀tán.
Àfa yìí
Baba.
Ọwọ́ àdọ́dún kẹta wọn jọ òjò kése tó ń kanra.
èèyàn bínú lọ́dún 10 kò tán.
Kọ̀tán.
Àfa yìí lọ ẹ
Bàbá. Ọwọ́ àdọ́dún kẹẹ̀ẹ́dógún wọ́n tún jọ òjò kése tó ń kanra.
ẹ̀ tó kara.
Ah eléyìí búnú.
من عمل صالحا فلنفسه.
Ah eléyìí.
Kàkẹ́ ànábì ẹni tẹ́ ẹ bá rí tí bá bínú tányányá tí èbínú sẹ́kù ọdún 10 kì í tán.
Bàbá eré ẹ̀ takò, eré ẹ̀ takò. Tí èbínú sẹ́kù.
Ọgbọ́
Ogún ọdún kẹtàn.
أكرمكم الكريم.
o àníyàn ogún ọdún bẹ́ẹ̀ ni tòun ti ń horu kò rí ìyá ẹlẹ́dàá rẹ̀ ní takò.
Kò rí ìyà, ó ló gbogbo ògùn ló lò tán kọ̀ wá. Ẹlẹ́dàá rẹ̀ ń takò ni.
من عمل صالحا فلنفسه.
Torí yòó ní máa bínú kọjá là kó jèrè ayé àtàlùkìyà mọ́.
Kai.
Láéláé oore máa túká mọ́yàn lọ́wọ́ ni mí ẹ̀ bá lè bínú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹni bá lè bínú àbíjù wọ́n máa ń sọ́ọ̀tì nù.
Ó ń bínú ẹ padà ṣe nǹkan rẹ̀.
Wow.
Má mi rí mákànú ẹ.
Ẹni tó bá lè bínú jù ọdún kan kọ̀ tán, ọdún 10 kọ̀ tán,
Wow.
Kọ̀tán.
kò ní jèrè ayé àtàlùkìyà mọ́ ni.
Kò lè jèrè ní.
Àkọ́kọ́ nù.
Ó de ní.
Naam.
Ìwọ náà máa gbọ́ bí ọba fì sí.
Kàkẹ́ ànábì
Èmi ń tẹ̀lé yín.
Baba.
ẹni ẹlẹ́dàá rẹ̀ ń takò lẹ́ni tí ìbẹ́ nìkan sí. Bí ẹ bá yẹn sí, bí ẹ bá yẹn sí,
Ó ní èmi ń bá yẹn ṣe o. Ẹ lọ bí òde kínní ni no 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 mi ń bá yẹn ṣe.
bí ẹ bá yẹn sí, nílé ìyá kò bá wọn ṣe, nílé bàbá kò bá wọn ṣe, ládùúgbò kò bá wọn ṣe, nínú ìlú kò bá wọn ṣe, kò lọ́rẹ̀ẹ́, kò lẹ́ni tí ń wá lọ, kò lẹ́ni tí ń wá wá.
Njọba kan ni wọ́n mọ̀ wá. Ńlé bàbá kò bá wọn ṣe. Kò bá wọn ṣe. Kò bá wọn ṣe. Kò lẹ́ni kò ní
Kai.
Kò
onìkan náà lẹ́bàá bí òkú.
bí ẹ bá yẹn ṣe, bí ẹ bá àfa yìí gbogbo ẹni tí ìbá tí bá yẹn ṣe ẹlẹ́dàá ní takò.
Bàbá. Ẹlẹ́dàá rẹ̀ ń ta kò nù.
من عمل صالحا فلنفسه.
Tó ọ̀ ń tẹ̀lé mi àfa àtọ́jà.
Èmi ń tẹ̀lé yóò di méjì.
أكرمكم الكريم.
Gbogbo ẹni tí ìbá tí bá yẹn ṣe ẹlẹ́dàá ní takò.
Ẹlẹ́dàá rẹ̀ ta kò. Àbúrò rẹ̀ ló ń wá bò ní mọ̀ wá o. Mọ̀ wá wọn wá wọn èso tì mí.
Ah ah gbàlálà ah
Kọ́dà torí bẹ́ẹ̀ ni ọ̀jẹ̀ ńlọ́kọ. Èmi nìkan ni.
àǹtí Àdìjá ah mo ní wọn fẹ́ wá yín wá.
Kí ni? Àní ọmọ wá kí ló dé? Èmi náà ń bọ̀ alẹ́ yìí lọ́sẹ̀ tí ń bọ̀.
Àfa yìí kí ló dé?
Bàbá.
Èmi ẹ̀ bá yẹn lálejò.
Àmì ẹ̀ bá yẹn rìn.
Ah ṣe máa jẹ́ bí àlejò ni?
Èmi ọ̀wá mọ̀ fún ọ o.
Ṣe bá burú yín mo jẹ́?
Níbi ọba rí ọkà rẹ̀ sí, wọn ẹ̀ bá yẹn ṣe. Ebe yẹn ni ọ. Mo ní wọn ẹ̀ bá yẹn ṣe.
Ah tọ àǹtí Àdìjá àmọ́ mi wà ní kí n sọ fún yín.
Kí ni? Pé kí ni?
Wọn lọ́sẹ̀ tí ń bọ̀, àwọn bọ̀ lọ́sẹ̀ kan lọ́dọ̀ yín.
Wọ́n má wá.
Ah màmá tó bí yín,
Onímọ̀ wọ́n má wá. Wọ́n máa pè wọ́n á máa sọ̀ràn.
màmá tó bí yín.
Ǹjẹ́ ẹ̀sìn lé ń travel. Ah.
Àfa yìí
من عمل صالحا فلنفسه.
Bàbá. Ẹlẹ́ náà sí i.
gbogbo ẹni tí ẹ bá ti bá yẹn ṣe láyé ẹlẹ́dàá rẹ̀ ní tako.
Eré ẹlẹ́dàá ẹ̀ta kò di méjì.
Kai.
Ó di méjì.
Bẹ́ẹ̀ni.
Kàkẹ́ ànábì ẹni bá lè ṣépè,
Bàbá. Máa dàlà èpè rọ̀ ọlọ́run gan.
bàbá lè ṣépè púpọ̀.
Kò sí tí ò lè ṣépè sí.
La ilaha illallah,
Kọ́dà yín ń sọ̀rọ̀ lọ́wọ́ kó wọ́n má bàa pé ń parọ́, ó sì ní kó wọ́n má jèrè ọmọ.
la ilaha illallah. Ọ̀rọ̀ kí ni wọ́n bí ọ ní sìkìlẹ̀ wí?
Ẹ ń gbọ́ sọ pàdé Ráfá lóde.
Gbólóhùn kan ní o. Gbọ́ wọn lọ pàdé ráfá lóde kó o má jèrè ọmọ.
Bóun bá pàdé ẹ̀ kó wọ́n ṣòfò ọmọ ọ̀bù kí la ti ń fàdé bẹ́ẹ̀ o.
Kí ni àti ìwí nìsín? Ọ pàdé ẹ̀ mọ̀ pàdé àwọn pàdé ẹ̀ o.
Mọ ìpàdé o.
Simple. Ọmọ níbi ń ṣépè.
Ẹlẹ́dàá rẹ̀ takò.
Gbogbo ẹni tẹ́ ẹ bá rí tó bá fẹ́ràn kọ́ máa ṣépè òun náà kọ́ ẹlẹ́dàá rẹ̀ ní takò.
Ẹlẹ́dàá ẹ̀ ló takò.
من عمل صالحا فلنفسه.
Nǹkan yóò ṣe pé máa yá sílíbàsì rẹ̀ yóò ṣe pé.
Kàkẹ́ ànábì gbogbo ẹni tí ọba kò kan láyé ná, ọba lè kó jẹ, kọ̀ mọ́wó kan láyé jẹ, kọ̀ mọ́ bẹ́ẹ̀ dáwọ́ iná lágboolé yọkù mi,
Bàbá. Máa dàlà. Máa dàlà. Kọ̀ mọ́. Yọ̀nà.
Bẹ́ẹ̀ bá lẹ́kọ̀ọ́ sọ́kàwé tẹ̀ dáwó sí i lọ́wọ́.
Ẹ bá dáwó tẹ́bi kó gbẹ́.
Yóò náwó.
Pé sọ́kàwé lẹ́ẹ̀fi kó.
Yóò ná. Bẹ́ẹ̀ bá dáwó tẹ̀ èkó kọ́tà yóò ná.
Àfa yìí.
Yóò máa retí ẹni tí yóò béèrè.
Kọ́ra kẹ́ ẹ dáwó pẹ́ tó sàrí àwọn àgbàlagbà sílẹ̀ kùlé.
Yóò ná, yóò bá níná lọ.
Yóò ná.
Bẹ́ẹ̀ dáwó àjọ sí i lọ́wọ́ yóò ná.
Kàkẹ́ ànábì.
Ǹjẹ́ bá sì wọ́ yóò wá fẹ́ kún rojọ́.
Níná ni. Owó àjọ
níná ni yóò wá fẹ́ kún rojọ́. Ǹjẹ́ bá béèrè owó.
A bá ń tọ̀ abó wa ni bọ̀dáláyé.
Náà.
Bó lówó jò ní.
Owó wo ni ẹ?
Owó ta ni a fi tún sàrà àwọn àgbàlagbà sí dáadáa fún yín. Bọ̀dáláyé. Bọ̀dáláyé. Ẹ sunkún ni.
Ọ̀rọ̀ owó náà ní wọ́n bẹ̀rẹ̀ kú.
Owó sàrí àwọn àgbàlagbà tá a fẹ́ tún
Wọ́n wo sẹ́fún mi, wọ́n lẹ́wọ̀n ọ̀gbọ́dọ̀ kówó sí mi lọ́dọ̀ mi, ìmọ̀ tó ń kówó nulẹ̀ ẹlẹ́jọ́ ẹgbàá mi.
Man amila salihan falinafsihi.
Ẹni ọba lè kówó jẹ púpọ̀ ẹlẹ́dàá ní ń takò.
Ẹlẹ́dàá ń takò ni.
Ẹlẹ́dàá ní ń takò.
Ẹlẹ́dàá ní ń takò bàbá.
Ọ̀la mọ̀ọ́nù owó kankan.
Kò ní kọ̀lá kúrì kankan.
Ọ̀pọ̀ sọnù náà ni.
Yọ̀pọ̀ sọnù ni.
Bá gbèsè ọlọ́dọ̀ ó pè wọ́n gbé.
Ẹ wọn ọmọ bó ti lọ nulẹ̀.
San.
Owó ṣe lè rà nulẹ̀.
Owó ẹgbẹ́ kíkó ni.
Kíkó ni.
Owó àjọ kíkó ni.
Kíkó ni.
Ọba kó tó wọn ní dàbí ma.
Níbo ọlọ́nu.
Afa yìí.
Bàbá.
Ẹni ọba lè kówó jẹ ẹlẹ́dàá ní ń takò. Ó di mélòó?
Ó di mẹ́rin.
Ó di mẹ́rin.
Akramakumullah.
Kàkẹ́ ànábì.
Àrùnsọ́lọ́ wọn bá yín.
Ẹlẹ́ẹ̀karùn-ún tẹ́fù mọ̀ pé ẹlẹ́dàá lè yé o.
Ń takò.
Afa.
Bàbá.
Ẹni tó bá lè bínú ọmọ ọlọ́mọ.
Tó bá lè bínú ọmọ ọlọ́mọ. Ẹlẹ́dàá rẹ̀ takò nù.
Ó lè jọ́ ọmọ ẹ̀gbọ́n rẹ̀.
Ó lè jọ́ ọmọ àbúrò, ó lè jọ́ ọmọ aráalé wọn.
Ó lè jọ́ ọmọ orogún. Ó lè jọ́ ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò rẹ̀. Afa yìí. Ó lè jọ́ ọmọ fámìlì wọn gan.
Yóò bínú ẹ̀ dé.
Máa bínú ọmọ ọmọ kéwúlé yìí ó bínú ẹ̀.
Ó kàwé
yóò bínú ẹ̀. Bọ́mọ kọ́sẹ́ Bọ́mọ ara kẹ̀kẹ́ ó bínú ẹ̀.
ó bínú ẹ̀.
Bọ́mọ ara masínì Mara mọ́tò.
yóò bínú ẹ̀. Bọ́mọ ara irinṣẹ́ yóò bínú ẹ̀. Alájà ẹkú náwó ní. Ẹkú náwó.
Akí afa wa ń di àpẹ ọmọ wọlé.
Ahlan wa sahlan.
Afa wa ń di àpẹ nù.
Ahlan wa sahlan.
Ẹ̀rọ kẹ́ gbàgà ńkó mẹ́kun ara jòkó. Ah ẹ ẹ gbàgà kó mẹ́ fún wọn ni kan balance síbẹ̀ wọn dáadáa. Ẹ Ọlọ́run dùpẹ́ fún yín.
Ẹni tí bá máa bínú èèyàn níbi àti lọ́nu.
Ẹ káàbọ̀.
Máa dàlá afa wa di àpẹ nù. Jòkó yẹsẹ̀ ń pè lọ́nu.
Inshallah.
Nígbà tí ráwọn afa wa níhìn tàbí wà pẹ̀lú wa.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ yóò ní dànù wájú Ọlọ́run ẹ bá ń sàmì fún wọn torí Ọlọ́run.
Àmín. Àmín.
Ẹni ọba ti lè bínú
Tó bá lè bínú èèyàn kò sí ní tẹ́rà láyé tí ò ní bínú.
Ẹ bá kẹ́ni kan ẹ ẹ̀yin máa ṣe
Ẹ̀yin máa ń ṣe yín ọmọ ọlọ́mọ tó bá lè bínú ọmọ ọlọ́mọ.
Àtọ alhamdulilayi.
Kí ni?
Ọlọ́run afa siraju náà ramatu.
Siraju wo?
Siraju ká.
Iṣẹ́ kí ni ṣe?
Alhamdulilayi.
Ẹ máa ṣe ẹ àṣírí ẹ̀ nílọ́wọ́ gbàyàn lójú ni Àbújá ló ti lè sẹ́wọ̀n ẹ̀.
Kàkẹ́ ànábì.
Bàbá.
Orí Ọlọ́run wọ́n pè é.
Kí ni orí Ọlọ́run?
Orí Ọlọ́run tọ́lọ̀ sí fún Orí Ọlọ́run tọ́lọ̀ sí fún
Ní kí ni wọ́n fẹ́ wá mú un ná? Àwọn ọlọ́pàá wa wá ń jò ní ìwọ̀n ọ̀bá ni.
Ẹtọ́ adigbadọ Ọlọ́run.
Ní kí ni?
Ọmọ alájà fún láyè fẹ́ sílé.
Ọmọ alájà fún láyọ̀ wo?
Ọmọ alájà fún láyè aláṣọ.
Láti.
Bẹ́ẹ̀.
Láti.
Bẹ́ẹ̀ni Ọlọ́run ló dá lóhùn.
Iṣẹ́ kí ni ṣe? Ó ń ṣe ju kí ni fídíò tí ń ká kiri.
Bàbá ni.
Níbo ló ti ró bàbá ni?
Iṣẹ́ bàbá ni.
Èèyàn mélòó ni wọ́n ń gẹrun lọ́dọ̀ ẹ̀? Ẹ máa ṣe ẹ ọ́ tẹ́ ń di ni.
Ọlọ́run ló ṣàánú bàbá.
Ọlọ́run kí ni ń ṣàánú ọmọ bàbá yẹn èlò wọn ń ṣerun nísìn.
Báyìí.
Man amila salihan falinafsihi.
Gbogbo ẹni tí bá ti máa bínú orí Ọlọ́run lára èèyàn tí máa bínú ọmọ ọlọ́mọ àfa yìí.
Bàbá.
Òun náà kọ ẹlẹ́dàá ní sekínì.
Ẹlẹ́dàá ń takò ni.
Kai.
Kí ló wí ọkùnrin yìí ọmọ
Man amila salihan falinafsihi.
Gbogbo ẹni bá ṣe dáadáa tó bá ṣiṣẹ́ rẹ̀ ó ṣe fẹ́lẹ́ dáa.
Ó ṣe fẹ́lẹ́ dẹ́ ni.
Falinafsihi.
Àfa yìí.
Bàbá.
Ó ṣe fún ẹlẹ́dàá rẹ̀.
Wa man asaa fa'alayha.
Bẹ́ẹ̀ bá sì gbáyé rẹ̀ ṣàbùrú ó ṣe fún ẹlẹ́dàá rẹ̀.
Wa man asaa fa'alayha.
Bẹ́ẹ̀ bá ba tèèyàn jẹ́ ó ṣe fún ẹlẹ́dàá rẹ̀.
Wa man asaa fa'alayha. Wa ma rabbuka
Bizallamin lil abid.
Àfa yìí.
Bàbá.
Ẹ mọ̀ pé Ọlọ́run ò ní ṣàbòsí fún ẹ kankan nu ẹrú ẹ.
Kò má ṣe.
Ọlọ́run ò ní ṣàbòsí fún ẹ kankan. Ẹni ó dá Ọlọ́run san lẹ́san rẹ̀, ẹni tí ó dá Àfa yìí.
Ọlọ́run san lẹ́san ẹ̀. Bàbá.
Àti lẹ́tà tá a máa kọ a máa kọ lẹ́tà ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó jèrè ọmọ yọ kọ lẹ́tà ni. Àfa yìí.
Bàbá.
Ẹni tó sọ tí ó jẹ ọmọ yọ kọ lẹ́tà ni.
Lẹ́tà náà làwọn méjì ọkọ.
Bẹ́ẹ̀.
Ah, mà ṣe o.
Ayé àìlọ́jà mọ̀ kí lẹ́tà la máa kọ. Lẹ́tà tá a bá wa kọ ọ̀hún àwa rò pé Ọlọ́run là ń kọ́ ọ sí.
Àṣírí ara wa ni.
Àmọ́ pẹ́lẹ́ dà wa ni à ń kọ́ ọ sí.
Man amila salihan falinafsihi.
Ẹni bá ti ń ṣiṣẹ́ eré tí ń ṣe dáadáa fẹ́ni ó dúpẹ́ fẹ́ni tí ò dúpẹ́.
فلنفسه.
Ń kọ lẹ́tà sí ẹlẹ́dàá rẹ̀ ní.
فلنفسه.
Ẹni tí ń tẹ́ bí ṣe ń kọ lẹ́tà fẹ́lẹ́dẹ́ẹ̀.
Ẹni tí ń tẹ́gbẹ́ ṣe
فلنفسه.
Ẹni tí ń tẹ́gbẹ́ ṣe ń kọ lẹ́tà fẹ́lẹ́dẹ́ẹ̀.
ń kọ lẹ́tà sẹ́lẹ̀ dá ẹ̀ àdúgbò ṣe.
فلنفسه.
Ẹni tí ń tún tọmọlàkejì ṣe ń kọ lẹ́tà sẹ́lẹ́dẹ́ẹ̀.
Ẹni tí ń tòlú.
فلنفسه. ومن أساء فعليها.
Fa alẹ́ ẹni tí ń sì ṣiṣẹ́ aburú àfa yìí ẹni ó yẹ ká ṣépè fún tà ń ṣàdúrà fún táwọn ọ̀dà mọ̀ á sì ń ṣàdúrà fún kàkẹ́ ànábì ń kọ lẹ́tà sẹ́lẹ́dàá rẹ̀.
Bàbá a ti ń ṣàdúrà fún bàbá lẹ́tà ní kọ sẹ́lẹ̀ dá ẹ̀.
ومن أساء فعليها.
Ẹni ọba lé jẹ́, ẹni ọba àdúgbò jẹ́, ẹni ọba ìlú jẹ́, àfa yìí ẹni ọba tọkùnrin jẹ́, ẹni ọba tóbìnrin jẹ́, ń kọ lẹ́tà sẹ́lẹ́dàá rẹ̀.
Ẹni ó túlù bàbá tọ́ba tóbi jẹ́ sẹ́lẹ̀ dá rẹ̀ ni.
ومن أساء فعليها.
Ọlọ́run wá ní ẹnì kíní àtẹnì kejì wọ́n máa ọ̀rọ̀ bùkà
وما ربك بظلام للعبيد.
Bizọlámi lílàbídì.
ìmọ̀ Ọlọ́run ọba rẹ̀ Muhammad
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
ní sábòsí fún kankan nu ẹrú mi ẹni ó ṣe dáadáa yọ gbèsè.
Ẹni ó ṣèkan yókù náà gbẹ̀san ẹ̀.
Kálukó rẹ̀ sí lẹ́tà tí wọ́n kọ wọ́n gbé sí lẹ́tà wọn.
Kò sẹ́ni tí wọ́n jẹ gbé.
Gbogbo ẹ̀yin yàtọ̀ mẹ́jọ kó yìí lónìí wàláì lẹ́tà lè wá kọ sọ́nù lára ọmọ Ọlọ́run.
Gbogbo ẹ̀yin ìyá yìí, wàláhì lẹ́tà lẹ wá kọ́ o. Ọ̀hún ìjókòó tó yẹ kẹ́ ẹ rán yẹn wá pé lọ́ọ́ sojú mi mbẹ́ ẹ wá wá fúnra yín.
Ẹ lọ sojú wa lọ́hùn, ẹ wá wá fúnra yín.
Àyíkọ́ lẹ́tà nìyẹn náà.
Àwọn ọlọ́mọ ló pè mí jẹ́ ń dá wọn lóhùn níjòkó bígbà tí rí nísìn kápẹ́rú yìí sòkè kẹ́ tó lè dáhùn bígbà tí rí
Ẹ̀ẹ́n jẹ́ ń dá wọn lóhùn. Básìkò ti rí yìí kẹ̀sì wá tí wọ́n pẹ̀lú mi tó lérí wọn ò fáriwo.
la ilaha illa ẹ àfa òun náà sì kọ́ ìgbà lọ́dọọdọ ẹ̀
Muhammad Rasulullah.
Ìgbà ní ìgbà ní náà.
Kai. Allah.
ìgbà
Allah.
Ìgbà ní o.
tọ́ ẹ pé nǹkan méjì lọ gbajúmọ̀ lọ́ọ̀rì nísìn nǹkan méjì talauti dẹ̀ síá
Kíni àti kíni àti kíni?
Ah.
talauti dẹ̀ síá
Dẹ̀síá ọlọ́mọ ṣàánú wa.
Àmín o.
Àmọ́ bí wọ́n gbà o.
a'udhu billahi mina kini
Mina talauci.
a'udhu billahi mina síá a'udhu afa yìí
Bàbá
Akramakum al-karim.
akwai talauci da siya madalla siya daban
daban-daban ne malam. Talauci daban, iya daban. Mai talauci za a yi mai addu'a, talauci zai wuce.
la ilaha to ayayayayayayaya
Amma tsiya ina.
Subhanallah.
to ẹ gba Hausa
Oh, sorry. Hey, hey, hey.
ọ̀pọ̀ lérò gba Hausa tiẹ̀ president gba Hausa tiẹ̀ mo ti ní bẹ́ẹ̀ bá fẹ́ máa gba Hausa oògùn Hausa ń bẹ tẹ́ fi lè gbọ́ ọjọ́ 11 lẹ́ fi máa wá láti àyè sọ́jà gbọ́rọ̀ ẹ wà wá rèké tó bá ga tó gbẹ̀tẹ́ sí ẹ sì mú tán jòkó ẹ̀ kan ọjọ́ 11 lẹ́ fi ṣe báwọn ìrèké tó bá ga tó gbẹ̀tẹ́ sí.
Ẹ sáwọ́ ọjà gbọ́rọ̀ lálẹ́. Ẹ máa mú rèké tó ga tó yàn. Bẹ́ẹ̀ni. Ńgbà tí ọba ìdíjọ́ kejì lọ́mọ Sáúsá lọ ni ẹ̀.
Sọgbọ́
Akramakum al-karim.
Allahu akbar òsì àtolòsì
Kabira.
Ẹ̀ ìtumọ̀ méjèèjì nu, òsì àtòlòsì. Ọwọ́ pọ̀.
ọ̀pọ̀ lẹ́yìn púpọ̀
Ọlọ́mọ wa sá àmọ́ bí wọ́n gbà wọlé.
kò sí ntójó sí àtolòsì ọwọlé ju gbogbo àdúrà èrè ahọ́n tá à ń ṣe fúnra wa lọ.
Kí ló fà á? A máa ń ṣàdúrà èrè ahọ́n.
Bàbá pẹ́ ìdàtà àwọn sọ̀kan mi lẹ́yìn.
Kò dáa.
Ìlú tí bẹ́ẹ̀ bá ti pọ̀jù sí wọ́n yà olùsí bẹ́ẹ̀ púpọ̀.
La ilaha illallah.
Kì í ṣe pé wọ́n kú àbí?
Ẹni tẹ́ ẹ fẹ́ràn ọ̀ fẹ́ràn èèyàn wọ́n náà sì máa pọ̀ fẹ́ràn rẹ̀ wọ́n á sàdá fún wọlé tó kọ́ yẹ wọn kọ́ọ̀sì ẹlẹ́ alájẹ rẹ kó àdúrà rẹ̀ nu kọ́lọ́n bá ń gba àdúrà rẹ̀ kò sì dénú rẹ̀ o sì fẹ́ràn ẹ̀. Bàbá tẹ ìdàtẹ́ ọmọ sọ̀kan mi nípa ìlà ìdá ni o sì ní ntọ́jọ́ sí àtọ́lùsí ọkọ̀ lu wa nù.
Ó ti béèrè ọ̀sán kan, ó ti béèrè òsì fúnra rẹ̀ nù, ó yọ lòsì,
Bẹ́ẹ̀ni.
ó sọ̀gùn òsì fúnra rẹ̀ nù, ọmọ yọ lòsì lọ ni, tọ́mọ háùsì
Kai. La ilaha illallah.
Ẹni tó ń bínú ẹ tó fẹ́ràn rẹ̀ bẹ́ẹ̀ dóde ẹjọ́ gbóúnjẹ pọ̀ ni ẹ bóúnjẹ mi àti ẹ pọ̀ èmi àti alájàrá bí la àjọ jẹun pọ̀ o sì fẹ́ràn ẹ̀.
fáwọn èèyàn. Ó sì fẹ́ràn rẹ̀, ó ro sí o, òmí ọ̀rọ̀ gbọ́dọ̀ fẹ́ dá sí i,
Ah, ó rò sí o.
Ọjà ẹran ó gbé kalẹ̀ o tún gbé ẹran rẹ̀ o tún sọ ẹnu kí tọ̀ wọ́n lè fọkàn balẹ̀ pé o ti fẹ́ òun tán yẹ́nyẹ́.
ó tún gbẹ̀ràn rẹ̀ jẹ, ó sì fẹ́ràn rẹ̀.
Ó yọ lọ sí o.
Kò sọ́gbọ́n tó fẹ́ dá ó rì sí fòsí o.
Ntọ́jọ́ sí àtọ́lùsí ọ̀pọ̀ lu wa nù.
Ọwọ́ ń bá yẹn lò bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Kai.
Ọ̀rẹ́ àdùkẹ́ là ń ṣe, kí ni ń jẹ́ ọ̀rẹ́ àdùkẹ́?
Ah, òsì ló ń wá o.
Sádùkẹ́ ọ̀gbádùn ni tẹ́ẹ̀fì sọ̀rọ̀ rẹ̀
Èmi tiẹ̀ wá mọ̀ náà ni kí ni ń kọ́ mọ̀ sáwọn Yorùbá la àwọn obìnrin Yorùbá.
Ọ̀rẹ́ Àdùkẹ́.
ó kẹ́ ẹnìkan sì jẹ́ bẹ̀fà ọ̀rẹ́ àdùkẹ́ là ń bára wá sí ọ̀rẹ́ tí ọ̀gbádùn ní jẹ́ ọ̀rẹ́ àdùkẹ́ ọ̀rẹ́ kẹ̀tẹ́ ọ̀gbádùn ní jẹ́ bẹ̀fà
Ọ̀rẹ́ kan tí ọ̀dà ni wa.
àyè ní báyìí sọ̀rọ̀ àdùkẹ́ mọ́.
Èmi Ọlọ́run ò jẹ́ ọ̀rẹ́ burúkú nìyún.
Jẹ́ wò náà àyàwó mẹ́rẹ̀ẹ̀rin kò sádùkẹ́ nu wọn kò sí sádùkẹ́ náà àyàwó mẹ́rẹ̀ẹ̀rin
Kò sí, kò sí. Ké àdùkẹ́ dáa, wọ́n fẹ́ gbé sọ lẹ́nu fàdùkẹ́ ni.
sádùkẹ́ mẹ́rin àwọ̀ àwọn yọ sọ̀rọ̀ àdùkẹ́ mọ́ kíni
Ń bẹ níyìn.
من عمل صالحا فلنفسه ومن أساء فعليها.
wọ́n lọ́ọ̀dẹ àdùkẹ́ ọ̀dà sẹ́yìn náà lè sọ̀rọ̀ àdùkẹ́ ó lè ṣe àdùkẹ́ sì lọ jẹ́
Kìí ṣe pàdùkẹ́ ọ̀dà ọ̀rẹ́ àdùkẹ́ rèé.
وما ربك بظلام للعبيد.
ẹ bá Yorùbá níbi Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ọjọ́ tí a bá lè kó ohun tí ń jẹ́ bẹ́ẹ̀ kú lẹ́mìí nílùú wa yìí.
Nílùú wa yìí.
A bẹ̀rẹ̀ Ọlọ́run ó sì máa dáhùn padà bí tí máa dáhùn jọ̀hún.
Ìjọ náà lò sí ọ lọ yányán yọ sá lọ tẹfẹtẹfẹ.
Òsì ó sì lọ yẹ́nyẹ́.
Ẹ̀rù ọba.
Òsì ó lọ yẹ́nyẹ́.
Ọ̀fẹ́rẹ́ yìí ń gbowó lọ́wọ́ ẹ̀.
Afa yìí
Baba.
Bàbá
láì mọ̀ kí gbogbo ń tà ń sìn àfin bẹ́lẹ̀ dà wájà ni.
Kai.
ẹlẹ́dàá la fi ń bájà ẹlẹ́dàá ni.
Tọ́ ọ bá fẹ́ràn yàn.
Yóò fi hàn náà. Wọ́n sì bá yín sọ ọkọ tán.
Ẹni mo kọ́ practicalize kìíní lára rẹ̀ láyé tí mo kọ́ di practicalize practical rẹ̀ lára rẹ̀ tó practicalize lójú mi dábọ̀rọ̀ nù ni.
Allah.
Adamallahu hayatahu.
Lọ́mọ sàjẹ́ bàbá ní ogún.
Àmín.
Àmín.
Àmín. Àmín.
Wọ́n ṣàdúrà fẹ́ nìkan. Dábọ̀rọ̀ wa ni ẹ má ti ké nǹkan tọrọ sẹ̀mí.
La ilaha illallah.
La ilaha.
Ẹ má ti ké nǹkan kan tọrọ sẹ̀mí.
Muhammad Rasulullah.
Nínú òdodo dáná.
Àmọ́ láì wá béèrè ẹjọ́ láì sì rojọ́ mo sì yá fèrè lónìí.
Allah.
Ọ̀tọ̀rọ̀ àforíjì o, ọ̀tọ̀rọ̀ o, mo yá fèrè ni.
Ọ̀yẹ̀já kẹntàkì.
Ẹ wá já kí n táàkì.
Allahu akbar. Àwọn bàbá dáadáa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ tó amúwó mi wá. Pèlẹ́ ńgbà mo yá fèrè o, bọ́bá tó ara wúyẹ́lẹ̀ mi lọ́la kọ́lọ̀ wọn sàmílẹ̀ sábà yìí.
Allah. Allah.
Bó ti yẹ kó gbogbo kinní yẹn rí nìyẹn.
Bẹ́ẹ̀ ṣe rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ikhlas níyà.
Ẹ lè rí bẹ́ẹ̀.
Kíni ń ṣe yín náà?
Ọ̀rọ̀ yóò yé mi.
Àwọn ò lè ṣerú ẹ̀ ní ọ̀já kúrò lójú kan.
Níbo? Náà ni náà ni. Àpò lójú kan.
Láì mọ̀ pé gbogbo ẹni yòówù tó bá ti ń díyàn mọ́nú kí tá ń ṣàdúrà fẹ́ni tó fẹ́ràn tó tún mú àdúrà rẹ̀ wá o ti kọ́ lẹ́tà búṣẹ́lẹ̀ dára rẹ̀.
O ti kọ lẹ́tọ̀ òsì, ó sì rìsífù ẹ̀.
Èyí tó ń lu ọ̀pọ̀ mọ́ kàkọ́ ni yóò tún lu ọmọ rẹ̀ pọ̀ mọ́.
Kò sí fìtínà kan ò ní kú fa, àmọ́ tọ̀hún ní ọmọ bíi àbùkátà rẹ̀.
Bẹ́ẹ̀ni. Ọ̀tán.
Kìí ṣe pé ó kú.
Ọ̀ àfáà yìí
Akramakumul karim.
Ẹ ní sí àgbákò.
Àmín.
ṣebí Ìlọrin là wà, gbogbo òlu la sàgbà pẹ̀lú àlùbáríkà.
Ìlọrin. Bẹ́ẹ̀ ni. Gbogbo òlú la ṣàgbà bẹ́ẹ̀ ni.
Ntá ní àmọ́, ntá ní àmọ́.
Àmọ́
Ìlọrin bàbá lólówó kò sí owó àtẹ̀ntó ní àní Ìlọrin.
bẹ́ẹ̀ ni àlọ́ kò sí. A ní Ìlọrin, à ń gbìyànjú.
Àlèdàkọ̀ mọ́tì mílíọ̀nù márùn-ún nẹ́sìn.
Níbo nílọrin?
Bàbá dàkọ̀ àwọn olóṣèlú lókù.
Ọ̀tán.
Àwọn pélé yóò sòṣèlú ọwọ́ jẹ́ mílíọ̀nù àwọn àtọ́ mẹ́rin.
Wọn níbo wọn ò tó bẹ́ẹ̀. Tàùsàn ní àpọ̀.
Tẹ́ni jẹ́ tàwùsàníyà tálákàníyà.
Tálákà ní àníyè kàṣà. Mi tún ní àfi má bẹ̀rù ni.
Àwọn tó lówó ńlẹ̀ ń jọ̀hún láì sòṣèlú wọn ti kú tán, ẹnìkan ni wọn náà ló kú.
Wọ́n ti
Man.
Ẹnìkan Alhaji Sàrú Ọlọ́kọ́lá
inú wọn náà ló kù. Bẹ́ẹ̀ ni.
kápẹ́ olówó tí èso olóṣèlú.
Bẹ́ẹ̀ ni. Ẹ wọ́n yẹ
Gbogbo àwọn yòókù ti ń bẹ nígbà tí ni àgbà táwa fi ń ló gbà,
nígbà ẹ
Oh.
àwọn gbà táwa fi ń ló gbà,
Oh. Oh.
àwọn nígbà tí ló kù.
àwọn gbà táwa fi ń ló gbà
Subhanallah. Subhanallah.
tí èso olóṣèlú.
Kíní yẹn lágbára gan, kíní yẹn lágbára gan o.
Kai.
Àmọ́ tọ́lọ̀ bu alẹ́ tó ti gbogbo lọ làlùbáríkà tàlùkùránì.
Allahu akbar.
Ìlọrin ní àlùbáríkà púpọ̀.
A ní bí wọ́n bá mọ̀ àwa nílé wa.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ lọ́dọ̀ wa bá ń.
Kàkẹ́ nẹ́bì àwọn nǹkan mẹ́ta tí ò sí Ìlọrin.
Bàbá kíni àti kíni àti kíni?
Náà.
Ọ̀ságbọ̀ ní Ìlọrin.
Ah, irọ́ Ìlọrin ọ̀gọ́.
Bí Ìlọrin bá dákẹ́ wọn òbí tọ́rọ oṣù kù sí ni.
Wọ́n wo bí ọ̀rọ̀ ṣubú sí ni wọ́n tó fèsì.
Ó di méní.
Ó dé ní.
Kàkẹ́ nẹ́bì kọ́sọ́ máa lé Ìlọrin, kọ́sọ́ máa ná Ìlọrin.
Bàbá alhamdulilayi àlọ́mọ àlẹ́ lọ́rin àlọ́mọ náà.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n bá wá ní bẹ mùsùlùmí yìí wá.
Ọba lọ́mọ àlè bẹ́ẹ̀ lẹ́yìn bíi títa ni dákọ̀ ẹ̀ tọmọ náà máa ń bẹ lẹ́yìn tala kọ́kọ́.
Gbé láti bí ọba ti gbé. Àwọ̀ bọ̀ ká.
Ẹ̀ kọ́ wa.
A sì bọ̀ ànọ́ǹsì ẹ̀.
Kàkẹ́ nẹ́bì
Bàbá
Bàbá.
a ní àlùbáríkà a sì ní ìmà.
alhamdulilayi ó tó.
Àwa náà bá ti wá ara pálẹ̀ débi owó.
Kí ló wá fà á?
Afa yìí
Bàbá.
Ọ̀kan òun náà ni.
ọ̀kan náà ní
Nbí kọ́ da fún yàn ká máa wá ṣubú ẹ̀.
la ilaha illallah.
Nbí kọ́ da fún yàn ká máa pé njẹ́ òní òkú náà.
Afa yìí kọ́ da fúnra àwọn alájà yìí ká máa pè tiwa nu Ọlọ́run mọ́jà fi sàwátì irọ́ ni ìtààmú yìí ká òbí tí ọba dé.
Bàbá irọ́ wọn ò ní wíyùn. Bó ti jòkó yìí ní sọlọ́n lọ́mọ èèyàn tó yín mú kó tó jáde láàárọ̀ yìí. Ó ṣe bó nìkan ni
Ẹ̀ ntọ́ lọ́nu
ó sì tún kí wọ́n gbà tí ń lọ ọmọ ọlọ́mọ ẹ wú kalẹ̀ ní sáà máa lọ ẹ̀yin lẹ́ mọ̀.
wọ́n máa yẹn mọ́ ni àwọn òbí tí ọba dé, àwọn òbí tí ọba dé.
Ah ah.
Àwọn náà wọ́n tún kọ́ kí máa wọlé ajímọ̀tì máa wọlé ńgbà wọn parí gbogbo ẹ̀ tán.
Ẹ̀kọ́ àtàárọ̀ sóde dùn ṣe é bá wa mú nǹkan bọ̀. Ìlọrin mo ti rírú èyí bàbá kẹ́yìn ó ti parí èèyàn yányán.
Àfa yìí ń wá ń jẹ́ kó sí òsì wá ń di pé àwa ń jogún rẹ̀. Wọ́n ń pè ìran mẹ́tẹ̀ tó sì ó dìrán mélòó tá a ti ń bá bọ̀ nísì.
Mo ṣe.
Ìran mẹ́tẹ̀ tó sì bàbá ìyá ìyá tiwa sí wọ́n ní àti bàbá bàbá tiwa.
Wọn ò ní
Wọ́n ní.
Àwọn tó tún bí àwọn náà sí wọ́n ní. Àwọn tó tún bí àwọn náà sí wọ́n ní.
Wọ́n ní. Wọ́n ní.
wọn ò ní irọ́ pàní sẹ́nà kẹta wà là wa.
Sáwa náà ní. Ẹ wo ẹ pè ó ti dìran mélòó nísì báyìí nísì.
Omi ti ń bọ̀.
Ó ti dìran mélòó?
Ó ti pọ̀.
Ìwọ náà kárí èèyàn tó wà nísìn sọ́dà fún ọ.
Àfáà yìí.
Ẹ bàbá.
Kálukú ọlọ tẹ́lẹ̀dá rẹ̀ ṣe.
Dákun, ẹlẹ́dàá yìí gangan ni.
Ẹlẹ́dàá kálukú ní ń bá jà.
Ẹlẹ́dàá ni, ẹlẹ́dàá ni.
Ẹlẹ́dàá ní ń bá kálukú wá jà.
Ẹlẹ́dàá ni.
Kálukú ọlọ tún ẹlẹ́dàá rẹ̀ ṣe.
Lọ́tọ́ ẹlẹ́dàá ẹ̀ ṣe.
Àfáà yìí, kí ló wúwo kéwù fún ọmọ ní àmìlà.
Bàbá.
Tasifu dawaa.
Ìtì ìbéèrè yìí lọ́wọ́ rẹ̀ àfáà
Man amila salihan falinafsihi.
Bẹ́ẹ̀ni.
Wa man asaa fa'alayha. Wa ma rabbuka bizallamin lil abid.
Kò sí iṣẹ́ ọwọ́ jẹ̀ lálùbáríkà lẹ̀ yìí.
Kò sí sí ọwọ́ tí ọ̀la àlùbáríkà.
Àwọn afá tá a máa ṣe mọ̀lúdì tá a máa ṣe ìjọ rèé. Ní àwọn tá a máa péjú pé wájú alága, àwọn oníṣẹ́ ọwọ́ ní máa pọ̀.
Àwọn oníṣẹ́ ọwọ́ ní máa pọ̀. Ọ̀rọ̀ àlùbáríkà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àpè fọ́níṣọ̀, àpè mọ̀kálíkì, àpè nbábà, àpè rìwáyà, àpè ọ̀sálága.
Àpè rìwáyà. Bẹ́ẹ̀ ni, àpè bíríkìlà.
Ẹ bọ́ da fún wọn bẹ́ẹ̀ ni. Ẹ wá wò níjọ wà ná iṣẹ́ ọ̀pọ̀ àmọ́ àlùbáríkà tó Mú.
Àlùbáríkà pọ̀. Iṣẹ́ ò tó nǹkan jọ òun.
Iṣẹ́ pọ̀ lónìí àmọ́ kò sí àlùbáríkà.
Kò sálùbáríkà mẹ́mọ́ kálukú ajá san sẹ́.
Kí ló fà?
Kí ló dé?
Ọ̀pọ̀lọpọ̀ yín ní ẹ̀yin ní iṣẹ́ ọwọ́ ẹ̀yin náà láburú mẹ́ta lọ́wọ́.
Ẹ dákun, ẹ sọ tiwọn náà fún wọn ká máa lọ ilé ó tó.
O àfa yìí.
Bàbá.
Gbogbo sẹ́tí kálukú yín ń ṣe ẹ̀ dúró nípa ẹ fẹ́ sanjọ́ rẹ fáwọn tó bí yín.
Ẹ fẹ́ sanjọ́ rẹ báwọn tó bí yín mọ́. Bọ́ba ti da fún bọ́ìsì mi pẹ́rẹ́.
Gbàrà tó bẹ̀rẹ̀ sí ayé rẹ tálọ̀ ẹ̀kọ́ jẹ́jú ní àti bàbá rẹ àtìyàwó rẹ àtàwọn àlè.
Ta ló yẹ kó jẹ́jú? Níbo? Àwọn àlè ni.
Lọ́lẹ̀ sínú tó ti ṣe síta mi àti ṣépè fún wọn káàkiri.
Hai.
Wá wọ ẹnu àbá tó ṣe fún ìyá rẹ àti bàbá rẹ.
Ọmọ sí.
Ẹlòmíì búyàwó rẹ̀ 100 naira, ó sì ṣàdúrà bí ìgbà tí wọ́n fẹ́ kú. Ha, baálé mi.
Ha, bàbá Bàbá Túnjí.
Múrí márùn-ún. Ẹ ní sírìn pẹ̀lú ògo Ọlọ́run.
Ah, ọ̀nà ní dímọ̀ yín, ẹ máa rí sí i.
Gbogbo bí tá ẹ bá fẹ́ máa bó re pa. Múrí márùn-ún.
Nítorí wọn jáde wọn.
Mo ní ṣàdúrà ni.
Ṣàdúrà ni wọn tó bá.
Ó sì ra fóònù 35,000 tún gbé pè.
Mẹ fún àlè.
Fún àlè.
La ilaha illallah.
Hello.
Kẹ́ni. Hello.
Níbo lọ wà?
Hello.
Níbo lọ wà?
Ẹ.
Kọ́lá kọ́hún ni.
Ẹ mi ni.
Níbo lọ wà?
Àmọ́ wà lè.
Wọ́n fẹ́ rí ọ.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Kì í sọ̀rọ̀ lórí fóònù.
Ẹ màá wá rọlẹ̀.
Ẹ káàbọ̀, bóò ni?
Báwo ni?
Èmi lọ ń bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tó ń ṣe hello.
Ah, sọ́hàn kò mọ̀ láìkẹ́.
Kọ́lá.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Kọ́lá.
Kí ló fẹ́ sọ nǹkan tó fẹ́ sọ?
Èmi ò rò pé ó lè kọjá ibi tó wà yìí o.
Kí ló dé?
Fóònù èló lọ rà fún mi?
35,000.
Sọ́tán.
Ah, ṣé bó ní kíní fingerprint?
Ní kíni ṣé táwọn ẹgbẹ́ rẹ̀ ń ṣe nu ni?
Ó ní fingerprint náà.
Ẹ pẹ̀lẹ́ kù náwó. Èmi sọ fún ọ pé mo ra lẹ̀ ó ṣe foundation.
Ẹ.
Tó o ti bẹ̀rẹ̀ rẹ̀ ná.
Ọlọ́run tún ṣe yìí náà.
Aláìní kan ṣe. Mo sọ fún ọ pọ̀ tẹ́rù mi gbé.
Alọ́.
Man amila salihan falinafsihi.
Ẹ máa lọ
Wa man asaa fa'alayha.
Àwọn kẹjọ tó ti ṣe bàbá ọgbà láìtàláì ọgbóhùn ti ṣe wàhálà tó ọ̀rọ̀ alẹ́ ìwọ ìjọ wọn gbádùn.
Àwọn aráalé rẹ kọ́, ìwọ ló ń ṣe rẹ.
Olùsọ́wọ́ ara rẹ àwọn àlè kó kówó fún.
Ọmọkọ́mọ
Bọ́bá gẹrun yẹn kan yóò rò wó mẹ́. Bọ́ gẹrun tó dáa yóò rò wó mẹ́.
Bọ́bá gẹrun.
Bọ́bá sọ àwọn lékeleke tó máa kó láwọn lérí.
Ẹ̀hín.
Àwọn wèrè táwọn eléyìí ṣe àwọn kan ní.
Kọ́dà Kọ́dà wọ́n bá gẹrun fún ní
Àwọn kan. Àwọn arun wa sí èrè kan ní. Àwọn bàbá náà wọ́n ń ṣe o.
Àwọn náà ni.
Wọ́n sì láwọn ní ṣe rí ibú jẹ́rí báyìí.
Èwo wá.
Ṣé rí lè làwọn eléyìí?
Man amila salihan falinafsihi.
Ṣé rí lè là?
Wa man asaa fa'alayha. Wa ma rabbuka bizallamin lil abid.
Àbí ògbómúlẹ́rọ sẹ́yìn bàbá náà kẹ́ ń sáwọn eléyìí. Ẹ̀yin náà lẹ ah ẹ̀yin kọ́ sẹ́yìn kẹ́ ń ṣe.
Sẹ́ríire wa lè yá abẹ́rí fún.
Erikeri.
Ẹ̀yin bàbá sẹ́yìn kẹ́ ń ṣe. Ẹ̀yin náà lẹ́ ń ṣe. Ẹ̀yin Ọlọ́run.
Man amila salihan falinafsihi. Wa man asaa fa'alayha.
Báyà bá dúró dáa nísìnyí tọ́wọ́ sọ bàbá tó ní wọ́n bá ń serun kóhun di wèrè wọ́n ti ṣe náà ni.
Bẹ́ẹ̀ni.
Ọmọlúwàbí ọjà jáde láti bàbá ni yóò sì di wèrè.
Káì.
Abẹ́rẹ́ báyìí.
Ó mà ṣe o.
Bẹ́ẹ̀ tí wọ́n rí owó tó ń bẹ̀ owó bọ̀ ayọ̀ ń gbẹ̀bẹ̀ àwọn eléyìí o.
Wọ́n ń gbowó gan.
Ó gidi wọ́n san o. Wọ́n bá san tán wọ́n gbà rẹ̀ wà láyé òun ò rí ṣe á rí ṣe.
A rí ṣe.
Wọ́n bá ṣe ìrọ̀wọ́ alẹ́ wọ́n ti mọ fúláṣì ẹ̀ pé 2 years lẹ́ẹ̀kan tí mo ra ti close.
Bàbá ìyàwó ẹlòmíì ọmọ náà Shoprite.
Ẹ̀
Àfàlè yóò gbé lérí masínì ni rọ́bàrọ́bà ó di pọ́n.
Alẹ́ wò ọmọlúwàbí jámúra wa ní wò lọ́dún lèmi gáràjì maraba ní yàrá gáràjì.
Yóò dé mi ní roundabout fate.
Ẹ dúró mi màá gbé ẹ mẹ́.
Á gbé ẹ.
Kẹwàá lọ gbé ogun tọ́pa ní wíkẹ́ndì ó di sọpọ́ràtì pẹ̀lú àlè.
Olúwa o.
Wọn kò kẹ́ni kẹ́ ẹlẹ́dàá rẹ lọ bàjẹ́ o.
Ẹlẹ́dàá rẹ ni.
Gbogbo ẹni tí ń rí ṣe tí ọ̀tọ́jú àwọn tó bí ẹlẹ́dàá rẹ ní ń bàjẹ́.
Alẹ́ nìkan gbéyàwó rẹ lọ Shoprite tó wá bọ́ bàtà kó tó wọlé. Wọ́n ń pè ọwọ́ bàtà wọlé nígbà ń ọ̀dẹ́ yìí rí mọ́ báyìí.
Àti òde bẹ́ẹ̀. Man amila salihan falinafsihi.
Gbogbo ẹni ọba afa yìí.
Bàbá.
Ẹni ọba ṣe dáadáa sí bẹ́ẹ̀ kó ṣe sí afa yìí.
Bàbá.
Afa ẹlẹ́dàá rẹ̀ ní tó ṣe.
من عمل صالحا فلنفسه.
Ẹlẹ́dàá
Bàbá tọ́jú ìyá àti bàbá rẹ̀, ẹlẹ́dàá rẹ̀ ló tún ṣe.
Ẹlẹ́dàá ló ń tún ṣe.
من عمل صالحا فلنفسه.
Bàbá tọ́jú ìyàwó rẹ̀ tó tọ́jú ọmọ ọwọ́ rẹ̀, ẹlẹ́dàá rẹ̀ ló tún ṣe.
Ẹlẹ́dàá ló tún ṣe.
من عمل صالحا فلنفسه.
Àwọn táwọn máa jẹ alága pati jọ̀hún láwọn obìnrin, ìyàwó yìí ń bábà ni. Ọkọ wọn ti rí ṣe tó wọn aláwọn ọ̀rá yìí, àwọn ò lè fi sọ́ọ́lẹ̀, wọn arán ìyàwó lọ pati kọ́ lọ sójú àwọn.
Allahu akbar.
Ìyàwó ni mọ̀ pé ìyàwó yìí ń bábà ni, ìjọ ọmọ náwó ni.
Ẹ ní mọ̀ pé ìyàwó ń bábà ni, yóò sá máa náwó tiẹ̀ ni.
Ọkọ pèfà kí ìyàwó wọn lọ sójú òun bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ibi tó tọ́jú ìyàwó dé jọ, ibi àlùbáríkà mẹ́bi sẹ́ bábà dé.
Àlùbáríkà ń bẹ ń bi iṣẹ́ bábà bẹ́ẹ̀ yẹn bá ṣe bó ti tọ́.
Ẹlẹ́mìí bẹ́ẹ̀ náà àgbàlagbà tí òṣìṣẹ́ bábà wọn nísì.
Bẹ́ẹ̀ni.
Ó ti landlord ilé pẹ̀tẹ́sì alágbèéká mẹ́ta wọn kọ́ ní bàbá jọ.
Bábà lẹ́lòmíì ṣe tẹ́ kọ́lé oríṣiríṣi lọ Mọ́kà.
Bẹ́ẹ̀ni.
Níbi à ń serun yìí náà ni.
Bí a ń sèrò ńgbà tó tọ́jú mi tó yẹ kó tọ́jú, ó tọ́jú ẹlẹ́dàá rẹ̀.
Kọ̀ọ̀bá kọ̀ọ̀bẹ ẹlẹ́dẹ̀ẹ́ jẹ́ náà.
Ọlọ́mọ ọ̀tọ́jú ẹ̀ ọwá lóòrí sí, oníyàwó ọ̀tọ́jú ẹ̀
Yes, ó tún ṣe ni.
ọ̀tọ́jú ẹ̀,
olóòrí sí, oníyà ọ̀tọ́jú ẹ̀ ọwá lóòrí sí, oníbàbà ọ̀tọ́jú ẹ̀ ọwá lóòrí sí.
Èèyàn ṣe rí ṣe ń bi èèyàn ń bi ògùn owó rẹ̀ wà nù.
Kai.
Àwọn àdàkà atẹ́rìsẹ̀ dà ẹ àwọn náà atẹ́rìsẹ̀.
Wọ́n dáhùn ìtìjú dé.
ẹ̀jẹ̀ arọ yìí atọ́rìsẹ̀ dà atọ́rìsẹ̀ ẹ ẹ̀rí yóò ní burú.
من عمل صالحا فلنفسه ومن أساء فعليها وما ربك بظلام للعبيد.
Yéé! Ọlọ́run o. Afa àtọ́gà.
Ọlọ́mọdé yìí dára yín.
Tẹ̀sífù dàwa à.
تصف الدواء لذي السقام وذي الدنا كيما يصيح به وأنت سكيم.
Alright. Yìí. Kí ló wí?
تصف الدواء.
Ẹ ń polówó oògùn fún gbogbo ayé oògùn.
Oògùn ẹ̀ ń polówó fún gbogbo ayé.
Ọ̀rọ̀ yín dàbí dókítà ni àbáwọn àwọn kiri ẹ̀rọ awagbèsówó àbí kí ni gbéra wọn.
Ẹ tẹ́ ẹ máa ń ra wọn.
Ẹ wá àbá ti lo pàwọ́dà yóò fo yóò sì lọ.
Yóò sì lọ.
Bàbá ti lo kinní yìí lẹ́ẹ̀mejì, ikọ́ ikọ́ àhúbì àhúgbẹ àhúnàró àhútàkìtì.
Àhúgbẹ. Àwọn ará ẹni tí
Bàbá ti lè lò ó lẹ́ẹ̀kan báyìí.
Ikọ́ rẹ lọ́nu.
Bàbá tí wọ́n ń polówó.
تصف الدواء لذي السقام وذي الدنا.
Ẹ Ẹ ń polówó oògùn fáwọn tí ò gbádùn àtàwọn tára ní.
لذي السقام وذي الدنا.
Má bọ̀.
كيما يصيح به
Káwọn lè bá lálàáfíà pẹ̀lú oògùn tẹ́ ń tà wọn.
وأنت سكيم.
Ẹni tí wọ́n ń polówó oògùn kọ́ ẹ òun náà wá wúkọ́ ah lójú àwọn tí ó rógùn ṣé wọ́n rà mọ́.
Lójú àwọn tí ó rógùn ó ti pológun kọ́
ابدأ بنفسك.
Sẹ́ẹ̀rí oògùn yìí kọ́ra bẹ́ẹ̀ bá wúkọ́ ayérayé tọ́ bá lóye ah ta ló wà ní orógùn ni mọ́.
ابدأ بنفسك.
Ìwọ ń polówó oògùn àfa yìí ọ̀ ń polówó oògùn kayma yasiha bihi wa anta sakimu kí ló pé.
كيما يصيح به وأنت سكيم.
Àfa yìí wọ́n fẹ́ káwọn èèyàn lálàáfíà látara tí ń ṣe wọ́n gun òsì gbádùn.
Wọn náà sì gbádùn.
كيما يصيح به وأنت سكيم. ابدأ بنفسك.
Wọn náà kọ́ bẹ̀rẹ̀ lílo rẹ̀ fúnra rẹ̀.
ابدأ بنفسك.
Atẹ́nisẹ́ ẹ̀kọ́ ẹ̀yin náà kọ́ tún ẹlẹ́dàá yín ṣe ká yóò rí lára yín.
Ẹ̀tún ẹlẹ́dàá yín ṣe
ابدأ بنفسك.
Àfa yìí tọ́jú ìyàwó rẹ̀ ká yóò rí pọ̀ tọ́jú obìnrin.
Bàbá. Ó tún ẹlẹ́dàá rẹ ṣe.
ابدأ بنفسك.
Àfa yìí tọ́jú ọmọ rẹ̀ ká yóò rí pọ̀ tọ́jú ọmọ.
Bàbá. Ọ̀tẹ́lẹ́dàá rẹ ṣe.
ابدأ بنفسك.
Tọ́jú ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ká yìí mọ̀ pé wọ́n náà tọ́jú àwọn tó bí ọ.
ابدأ بنفسك.
Àfa yìí kọ́kọ́ tún ẹlẹ́dàá rẹ̀ sínú kó tó tún tẹ̀lé mí sí.
Bàbá. Tún ṣe
ونآها عن غيها.
Ìwọ lọ ń kọ̀ fáwọn kan kán dọmọlúàbí kán má àfa kán má kiri wọn má délé rí.
Ẹ má ṣe irun kírun, ẹ má ṣe báyìí, ẹ má ṣe
فإذا انتهت عنه
Bọ́ bá rí àwọn àgbákò yìí kọ́kọ́ kọ̀ fúnra rẹ̀.
فأنت حكيم.
Ajẹ́pẹ́ rẹ̀ ti pé ńgbà náà ẹlẹ́dàá rẹ̀ ti dá.
Ẹlẹ́dàá rẹ dànù.
Ajẹ́pẹ́ ẹlẹ́dàá rẹ̀ ti dá.
Ọ̀dànù.
يا من طغوا في ظلمه ونسوا.
Mo kò wọ́tọ̀ tẹ̀rì sínú àbòsí àfa yìí ọ tẹ̀rì sínú àbòsí.
ونسوا
Ọwọ́ gbàgbé ọgbàgbé ta ni.
ما يكتب الملكان والقلم.
Gbogbo ń táwọn mọ̀lẹ́kọ̀ kọ nípa rẹ̀ tí wọ́n kọ nípa rẹ̀ àti kálámù tí wọ́n yẹ kọ́ ọgbàgbé.
إن الذي
Ìmọ̀ èyí ń bá bọ̀ ọkùnrin bí ń bá bọ̀ obìnrin bẹ̀ àwọn ń bá bọ̀ obìnrin là ń pè láwọn ìyá dírẹ́sà.
Bẹ́ẹ̀ni.
Láwọn sàlù bàbá ń bàbá jẹ́ Ìbá balẹ̀ yìí náà.
Èwo ń sàlóhùn.
Ìbá balẹ̀ yìí náà.
Òun bá balẹ̀ yìí náà. Ọ̀rọ̀ náà lẹ tún sọ òun bẹ́ẹ̀ yẹn bá máa gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ó lu yọnu rẹ̀ yóò obìnrin náà yóò lọ tọ́jú nǹkan mẹ́ta.
Ẹ dákun, ẹ lọ tọ́jú nǹkan mẹ́ta bó ti dé lọ́sàn-án inú fa.
Alákọ̀ọ́kọ́.
Naam.
Ẹ lọ tẹríba fọ́kọ yín.
Ẹ lọ tẹríba fáwọn ọkọ yín.
Ọ̀dà kọ̀dà tiẹ̀ nù.
Má torí kọ́ dáa fún ọjọ́ kọlọ́ máa hàn lé mọ̀.
Má wọ ọkọ rẹ̀ rẹ̀ ràn.
Má tẹrí ẹ̀ bá bẹ́ẹ̀.
Má wo tọkọ rẹ̀ rẹ̀.
Má wo tọkọ rẹ̀ rẹ̀.
Ha, gbogbo nǹkan lọkọ rẹ̀ mi máa ń ṣe fún nǹkan kan bákan náà kẹyàn.
Ẹ̀yàn bákan náà.
Báyà gbádùn tó ń wọlé mọ́nu, báyà kò ní gbádùn ọmọ.
La ilaha illallah.
Ọkọ lẹlòmí ó gbádùn kò ní gbádùn ọmọ. Ọmọ lẹlòmí ó gbádùn kò ní gbádùn ọkọ.
Bẹ́ẹ̀ni. Bó ti rí gangan nu bàbá.
Bẹ́ẹ̀ni náà. Yà máa ń tọ̀gá o.
N bọ́ àfa.
Ok.
Alájà aṣàdúrà fún wọn pẹ̀lú ògùn Ọlọ́run, aṣàdúrà yẹn. Àwọn kan ní kásàdúrà fún.
Aṣàdúrà wọn.
Aṣàdúrà wọn pẹ̀lú ògùn Ọlọ́run. Àfa yìí.
Bàbá.
Àyè ṣàdúrà fún pẹ̀lú Ẹnu mi ò di bẹ́ẹ̀ Àmọ́ kí n tó lọ bẹ̀.
ògùn Ọlọ́run. À ń bẹ ní ìyá ṣe. Ká tó máa lọ bí àdúrà.
Àfa yìí.
Bàbá.
Ẹ kí ló wí ọkùnrin yìí?
Yá máa ń tọ̀gá fi zulmi wa nasu.
Ẹ tẹríba fáwọn ọkọ yìí dáadáa ń bọ̀. Má fẹ́ rí wérí o.
Má fẹ́ rí wérí kọjọra wọn.
Tẹríba fún.
Tẹríba.
Torí ọ̀pọ̀lọpọ̀ yá dírẹ́sà wọ́n máa ń tètè rọ́wọ́ mú taba tẹríba fọ́kọ.
Ní máa ń tètè ń dáa fún wọn tán bá tẹríba fọ́kọ.
Tọ́wọ́n bá wọn tẹríba fún tọ́wọ́n bá ń rọ́wọ́ mú dáadáa ọkọ wọn tó máa bínú.
Yóò bínú o.
Ó bínú àwọn fámìlì ọ̀tá lólobó. Sàká.
Ẹni wọ́n bí lè ní ọkọ lè fẹjọ́ sùn mága, wọn ò ní pè ń gangan.
Sàká.
Wọn ò ní pè ń gangan, wọ́n lè fẹjọ́ sùn mága jí ni.
Sara lima.
Alájẹ ẹ pé bọ̀dá Sàká.
Ó tún lóun lọ mọ́gà.
Nítorí lọ mọ́kà máa la.
Ṣébi yá dẹ́sà yìí náà ni.
Ilẹ̀ wọlé ayé rẹ̀.
Ọ̀hún ká sì kiri ẹ̀ nílò.
A sì kí tí ń lò tí ò rí lò fún rẹ̀.
Àfa yìí.
Bàbá ìyàwó rẹ̀ ń kọ́lé kejì lọ, ìwé ìralẹ̀ kan, ó sì ń wò.
Má torí ẹ̀ bínú kó jáde o.
Má bínú kó jáde. Ọ̀wù.
Ọmọ fara dà ni.
Ọmọ fara dà.
Ọkọ ọmọ wa tẹ̀sí ẹ̀ wò láwọn táìmù gbà yẹn. Ntí ọ̀tọ́rọ̀ yọ sọ dọ̀rọ̀, ntí òtójà yọ sọ díjà.
Kọ́ sá lè lọ.
Kọ́ sá lè bínú jáde.
Má ṣe bẹ́ẹ̀.
Àfa yìí.
Bàbá.
Kàkà bẹ́ẹ̀ orin ni ọmọ kọ fún.
Irú orin wo?
Ọkọ rẹ bá ti fẹ́ sùn lálẹ́, ọ wà lọ bí ẹsẹ̀ rẹ, ọmọ Mọ́mí ẹ̀dá kẹ́ má bínú.
àfọwọ́ pa lẹ́sẹ̀. Ọkùnrin fẹ́ràn èèyàn.
Ọmọ àfọwọ́
Ọwọ́ látọ̀gọ́rùn báyìí wá.
Ọmọ wa ké ọkọ mi má wò ó ti wá mí.
Yé.
My dear, má wò ó tẹsẹ̀ mi.
Àṣàbí.
Má wo ti ṣe sí Sá máa tọ́jú mi lọ.
Ìṣesí mi. Yé sá máa tọ́jú mi lọ, sá máa tọ́jú mi lọ.
Ọkọ mi má wo ti wá mí.
Àjàpẹ́ má wo tẹ̀sẹ̀ mi. Má wo ti ṣe sí mi, sá máa tọ́jú mi lọ.
Sá máa lọ fún mi lọ.
Sá máa lọ fún mi.
My dear, má wo ti wá mí. Jọ má wo tẹ̀sẹ̀ mi.
Má wo ti ṣe sí mi, sá máa tọ́jú mi lọ.
Tó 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 àwọn obìnrin gbọ́, wọ́n fẹ́ràn wákà púpọ̀. Wọ́n sọ wá síbi ijó nù, wọ́n fẹ́ràn wákà. Ọ̀rọ̀ tá à ń bá lọ.
Kábàyà káàkiri.
Kí ló yá mọ́ tọ̀gá.
Yá máa tọ̀gá fi zulmi wa nasu.
Àbá yìí.
Bàbá.
Gbogbo ẹni tẹ takú síbi àbòsí, pàápàá jùlọ ẹ̀yin bàbá ọkùnrin àtobìnrin. Ẹ bá serun kalẹ̀ tán báyìí, ẹ mọ̀ orí ìtẹ́ yọ̀ sẹ́yìn bẹ́ẹ̀. Ẹ lọ tẹ ẹlẹ́dàá ẹlẹ́dàá fáwọn tí mo sọ̀kò
Ẹ lè ta fáwọn tí ètò
La ilaha illallah.
Yá máa tọ̀gá fi zulmihim wa nasu.
Àbá yìí.
Bàbá.
Naam.
Bí ààfin bá wá serun owó dé.
Ah, ògùn owó gangan làáfin. Góòdì nù, bàbá àbódi.
Àfáà yìí. Bábùké bá wá serun owó dé.
Ọ̀tọ̀ níbi wọ́n dirun ẹ̀ sí.
Kàkà nábì.
Òdì wá serun.
Arúgbó tó léwu lérí rẹ̀gẹ̀dẹ̀ bọ́ bá wá serun owó dé.
Owó dé.
Kàkà nábì.
Yá máa tọ̀gá fi zulmihim wa nasu.
Bá fọ́jú bá wá serun owó dé.
Yá máa tọ̀gá o.
Owó dé wọ́n rún apárí náà nísìn.
Kàkà nábì.
Bàbá.
Bá parí bá wá serun owó dé.
Yá máa tọ̀gá o.
Báwọn arọ bá tún wá serun owó dé.
Yá máa tọ̀gá o.
Ẹ wàá kó irun ẹ nírú lọkùnrin àti lóbìnrin ẹ lọ ta fáwọn tí ìsòkò wọn mọ̀ wá gbé wọn mọ̀ wá sáré wọn wá wá tí ń ṣe tí wọn ò ní rí.
Àárẹ̀ òun ni ọ̀wá pa.
Yá máa tọ̀gá o. Fi zulmihim wa nasu.
Ẹ̀yin bàbá kan ṣe bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ ń ṣe bẹ́ẹ̀, ọ̀rọ̀ pé kò sùúrù àwọn bẹ́ẹ̀ yín àyè abẹ́ mẹ́ni yẹrẹ kò ẹ̀náwó ẹ̀yin wọlé máa ṣe bẹ́ẹ̀ rí tẹ́ ẹ̀ máa tarun ẹ̀náwó náwó lẹ́rọ̀ o
Ìwọ tó ń tarun onírun.
Alága kó dúdú lè dúró ní àwọn tí ma tarun lọ wa àbí èyí tarun yòókùlẹ̀.
Tọ́ wọ́n ti ń tarun àfin.
Òkòmílérò sọ̀rọ̀ ma tarun ń lọ jẹ́ pírẹsidẹ́ǹtì òfin ti wà tó lágbàá.
Òfin ti wà tó lágbàá.
Ń gbọ́ wọ́n lè fún àbọ̀wọ̀n náà ń tarun.
Tọ́
mo jẹ́ ìrìyẹ̀ wọ́n jẹ́ tarun jimá àbí jimá kọ́ yìí ọ̀ jẹ́ tarun jimá mo lè kó lọ.
Sanu jimá nù.
Sanu jimá nù wọ́n wà jẹ́ tarun ó kọ́ tiẹ̀ ti sanu lọ́tọ́ láti dáadáa.
Alhamdulillah.
Ẹ lápè jẹ́ mọ́ tọrọ lọ́hùn wọ́n mọ̀ á tarun inú.
Wọ́n mọ̀ wá tarun onírun.
Ẹ sì ẹ gbàgbé wọ́n nà sáwó ẹ gbàgbé.
Ẹ gbàgbé.
Ma yakitubu limalakani waliqalam.
Ita malaka kọ kalẹ̀ fún yẹ àti kálámù tó yẹ kọ́ arọ́mọdọ́mọ yẹ ma ní jèrè wọn bá.
Inna alladhi taraka al-khiyara lana.
Abọ́lájí kò bí rí ọba tó fi wálẹ̀ kálukọ́ ọmọ sẹ́ńtọ́ bá wù láyé níyà.
Inna alladhi taraka al-khiyara lana.
Ọlọ́run tó fi wálẹ̀ kálukọ́ ọmọ lẹ́rìí ilẹ̀.
Fil ardi Wa fil ukhra sayantakimu.
Tọ́ba dàlí kẹ́mọ́ Ọlọ́run gbẹ̀sẹ̀ lára kálukú ẹnìkan ò ní mú jẹ.
Ẹnìkan ò ní mú jẹ.
Tọ́ba gbé ẹlẹ́dẹ̀ nìkan tọ́ba ta lónìí afa yìí.
Baba.
Arọ́mọdọ́mọ yọmọ tẹ ẹlẹ́dẹ̀ àwọn kìí ayé.
Kò sí wàhálà.
Tí o bá ti gbàgbé tọ́ba rò kó mú jẹ láyé tọ́ba dàlí kẹ́mọ́ Ọlọ́run ọgbẹ̀sán rẹ̀.
Ọgbà ẹ̀san.
Bẹ́ẹ̀ni.
O ní tí kú gan tó ti gbẹ̀san.
Ẹ̀yin atórí sẹ́ ẹ̀rọ kẹ́ bẹ̀rù Ọlọ́run
Ẹ̀yin atórí sẹ́ ẹ̀rọ kẹ́ bẹ̀rù Ọlọ́run délẹ̀ o.
Ẹ bá ti bẹ̀rù Ọlọ́run sí tẹ́ ń protect kálukú.
Tẹ́ ń dáàbò bo kálukú.
Tẹ́ ń sìn tọ́jú àwọn tó bí yín. Ẹ̀ ń tọ́jú ọmọ yín ẹ̀ jẹ́ kí ìyàwó yín ọ̀rá rè.
Ẹ̀ jẹ́ ìyàwó yín ọ̀rá rè.
Ẹ̀ ń tọ́jú ẹ̀. Baba wọn ní Anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọn ló gbowó tó dáa ju ti ń bẹ láyé ní kéèyàn tọ́jú ìyàwó rẹ̀ àtọmọ àtàwọn tó bí.
Àpé o gbé gbá ká lérí fa má gbé gbá lé lérí fa.
Bọ́n bá ń sin tọ́jú wọn tán sin ṣàdúrà fún pé Ọlọ́run ọ̀fà àlùbáríkà ọ̀là àlùbáríkà Bẹ́ẹ̀ ni wọ́n máa dé.
Ọ̀là àlùbáríkà.
A sì ti tọ́ kakọ́ lẹ̀ Ọlọ́run ó sì fún ẹ.
Ọlọ́run ó sì máa ṣe.
Afa yìí.
Ìwọ náà máa fáyín sí i.
Ẹlẹ́dàá tèmi gbè mí o.
Ẹlẹ́dàá mi gbè mí.
Ẹlẹ́dàá kẹ́ntẹ́ ẹlẹ́dàá rẹ̀ bá kó pé ẹlẹ́dàá tèmi gbè mí.
Ẹlẹ́dàá tèmi gbè mí.
Eré tèmi ọ̀tá kò mí.
Eré mi ọ̀tá kò mí.
Eré mi ọ̀tá kò mí.
Afa àtọ́gà.
Bàbá ebe rí Mr Sunday.
Eri mọ̀tẹ̀ jẹ́.
Ebe yìí rí Mr Sunday. Eri wọn fa ló tún gbé kinní sẹ́gbẹ̀ẹ́ yìí.
Pákí Pákí ìjọsìn náà bẹ́ẹ̀
Wọ́n náà ṣe. Kò sí tako.
Kò sí tako.
O tún lọ gbé pákí ni ọmọkùnrin nǹkan sí ọ ni bẹ́ẹ̀ ló gbé pákí náà ló gbé sẹ́ni kiri jọ sí.
Àbí orí ti kú dáadáa
Wọ́n wo pákí ìlú èbó dì sí wọ́n wo pákí ìlú èbó dì sí.
Kò kún báyìí dáadáa ń jò ní. Ọlọ́run ti ní ó ti di odidi plọ̀tì kan á plọ̀tì ní jò ní.
Ẹ dákẹ́ Yorùbá nàbì dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Lọ́wọ́ afa yìí ẹlẹ́dàá kálukú ọlọ́mọsàjọ́ gbé wájú báyìí lọ ẹ bá sáámi jẹ báyìí lọ ẹ bá sáámi nà ẹ̀yin ìjọ akódúdú zone ẹ ṣètò níyì ọgbà ṣíṣe mẹ́jà fi lè dágbére fáyé.
Àmín.
Àmín.
Ọlọ́wà fa lọ́dọ̀ lọ́wọ́.
Àmín.
Ọ̀là àmín.
Àmín.
Ọjọ́ gbígbà àdúrà ni ó sọ ní fún mi.
Àmín.
Àti lóní àti lọ́la ọba yá
Ọba yá Rábì o.
Kọ́mọ̀ sí jẹ́ ọjọ́ ẹ̀kún nítorí tànàbì.
Àmín.
Ọjọ́ gbígbà àdúrà ni ó sọ ní fún mi.
Àmín.
Èmi mọ tọ́jú ọmọ jẹ́ ń jèrè ọmọ.
Jẹ́ ń jèrè ọmọ o.
Ẹni bá tọ́jú ọmọ lọ́yẹ̀ kò jèrè ẹ̀.
Lọ́yẹ̀ kò jèrè.
Àtọkùnrin àtobìnrin ọmọ tí mo bí.
Ọmọ tí mo bí.
Àtọmọ tó bùn mi tí mo gbà sọ́dọ̀.
Tí wọ́n mú mi sìn o.
Bọ́ọ̀lù ọmọ bá ń pọ̀ mọ́ jẹ́rìí tèmi gbé.
Jẹ́rìí tèmi gbé.
Èmi mọ́ tọ́jú ọmọ jẹ́ ń jèrè ọmọ. Dákùnrin ọmọ mi lálàánú sí mi.
Lálàánú sí mi.
Kábọ̀kùnrin kábọ̀ obìnrin o kò pé arọ́ mọ́ bí.
Kò pé arọ́ mọ́ bí.
Kọ́mọ kéwú kọ́mọ kàwé o kò pé kó yanjú.
Kò pé kó yanjú.
Wàhálà mi pọ̀ lórí ọmọ nítorí
Nítorí tànàbì.
Dákùnrin ọmọ mi lálàánú sí mi.
Tí wáín wáín tí wáín wáín.
Bá mi dá wọn gúnlẹ̀ ra bàná Ọlọ́run. Bá mi dá wọn gúnlẹ̀ ra
bàná Ọlọ́run.
Ẹni bá tá a kún ti yẹ tó lóhùn onígbà.
Ń ṣàgídí.
Ẹni bá tá a kún ti yẹ tó lóhùn onígbà. Kọ́dà bí ó sùn tí owó olóhùn onígbà. Kọ́dà bí ọjẹ́ tí ó mú olóhùn onígbà. Ọwọ́ ní ṣe ọmọ mi kò ní sojú mi.
Mo fọ̀rẹ́ rẹ bẹ̀ ọ́ Ànábì Muhammad. Bá mi dá wọn gúnlẹ̀ ra bàánà ọlọ́wọ́ ya.
Bá mi dá wọn gúnlẹ̀ ra bàánà Ọlọ́run.
Ìyá torí sí.
Bá mi dá wọn gúnlẹ̀ ra bàánà Ọlọ́run. Ẹni bá takú tí ẹ tó lóhùn onígbà. Kódà bí ó sùn tí owó tó lóhùn onígbà. Kódà bí ó jẹ́ tí ó mú tó lóhùn onígbà. Ọmọ ní ṣe ọmọ mi kò ní sojú mi. Mo bọ̀ rẹ̀ bẹ̀ ọ́ Ànábì Muhammad. Bá mi dá wọn gúnlẹ̀ ra bàánà.
Ṣé wọ́n lọ́mọ tí ń wò mí ràbí Ọlọ́run? Ṣé wọ́n lọ́mọ tí ń wò mí ràbí? Ṣé wọ́n lọ́mọ tí ń wò mí
Ràbí Ọlọ́run? Ṣé wọ́n lọ́mọ tí wù mí ràbí Ọlọ́run?
Àtọkùnrin
àtobìnrin ọmọ tí mo bí àtọmọ tó bùn mi tí mo gbà sọ́dọ̀.
Jẹ́ wọn jọ́ àfáà mi
ṣe Kàmálì.
Tọ̀rọ̀ máa tó bá jọ bàbá á ní mi máa púpọ̀. Bó tilẹ̀ wù kó ní màá tó yóò ṣe sùúrù. Jẹ́ wọn jọ àfáà wa bàbá wa lágbájì. Tọ̀rọ̀ máa tó bá jọ bàbá á ní mi máa púpọ̀. Bó tilẹ̀ wù kó ní màá tó. Bó tilẹ̀ wù kó ní màá tó
á ní ládàbí kan. Jẹ́ wọ́n jọ àfáà wa Ṣéèkì Ádámà. Tọrọ máa tọ́ba jọ bàbá ní mímọ́ púpọ̀. Kò sì ní gbà ìwọ̀ sí nílé dúníyàn. Babalágége kì í bínú ìwọ̀ sí ni wọ́n kọ́. Mo bọ̀ rẹ́rẹ́ bẹ̀ ọ́ Ànábì Muhammad. Ṣé wọ́n lọ́ máa ti wù mí àbí Ọlọ́run?
Èmi ni mo bí wàláhì, èmi ni mo bí.
Kó máa lọ bẹ́ẹ̀. Èmi ni mo bí wàláhì, èmi ni mo bí. Bọ́mẹ́ni bá dára àbí ìṣèyànràn ni. Èmi ni mo bí. Ọjọ́ tí lọ ọmọ mi kọ́ wàláhì mi ọmọ tí ń fagbó. Olórí ibú ọmọ tára ẹ̀ ń ṣe èpè fún ọmọ tí ń fagbó, ọmọ tí ń mutí, ọmọ jàgídíjàgan, ọmọ yàdáyọ̀mẹ́, ọmọ létí yìnbọn, ọmọ agbéwìrì, ọmọ tí ń dà lérú, ọmọ tí ń dà lúrú, ọmọ rédèrèdè, ọmọ jágbajàgba, ọmọ káhùn-káhùn. Olórí bú ọmọ tára ẹ̀ ń ṣe èpè fún ọba mi kọ́. Ó dáná ìyá mi ní wàláhì òun ló bí mi, ìyá dáadáa ìyá mi ní wàláhì òun ló bí mi, olóríire ìyá tá ẹ̀ ṣàdúrà fún ìyá mi ní ọjọ́ tí lọ ìyá mi kọ́ wàláhì mi ò ìyá tí ń ṣe pé ìyá mi kọ́ ò wàláhì mi ò máa olórí bú ìyá tá ẹ̀ ṣe pé fún ìyá mi kọ́
ìyá jẹ́ èèyàn gidi lọ́sàn-án
bó bá dalẹ̀ adẹ́yẹ
ìyá túlé túlé
ìyá òtún gbàgede ìyá mùnàfíkì ìyá aláròká ìyá oníbàjẹ́ ìyá homo elépè homo elépè olórí mú ìyá tá ẹ̀ ń ṣe pé fún ìyá mi kọ́ o.